Orí bá ti kún kárànṣẹ́ palábẹ́ bodò òkun ẹ̀ kò mú wẹ̀ o. Ìtàn Yorùbá tí ò lẹ́jà ń bá kan, Ọlọ́run ọba ló rán ẹ. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, àpàtẹ ìtàn mọ́kúta o. Èèyàn tó bá mojú Ògún ní dàbí nírè kì í ṣàmọ̀ríwọ́. Ká sọ̀tàn kó kún kẹ́kẹ́ láì sáyọ kúrò, olùkọ́ àgbà lónìí yẹn. Gbogbo àwọn ọ̀jọ̀gbọ́n nílẹ̀ yìí lókè òkun ni wọ́n ń kan sára sí fún iṣẹ́ ọpọlọ pẹ̀lú àgbékalẹ̀ èdè èyí tó wé ti gbọ́. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, Ọlọ́run ọba ló rán ẹ. Ìtàn Yorùbá kò tiẹ̀ gbọ́dọ̀ kú o, ó dọ̀wọ́ gbogbo wa. Orí bá ti kún kárànṣẹ́ palábẹ́ odò òkun ẹ̀ kò mú wẹ̀ o. Ìtàn Yorùbá tí ò lẹ́jà ń bá kan, Ọlọ́run ọba ló rán ẹ. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, àpàtẹ ìtàn mọ́kúta o. Láyé ọjọ́ sí gbogbo ohun tó ṣẹlẹ̀ kọ́ la fojú rí o. Ọ̀làjú ò lè dé ká fojú egbò tẹ́lẹ̀, Yorùbá ká ronú wa. Ogun ò lè gùn kó má níbi tó ti bẹ̀rẹ̀, ká rántí orísun wa. Ohun tó ṣẹlẹ̀ láyé ọjọ́ sí tẹ́nìkan ò mọ, ìtàn ní òròyìn gbogbo wọn. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, ikú kan ò ní ẹ̀ pa. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, àpàtẹ ìtàn mọ́kúta o. Orí bá ti kún kárànṣẹ́ palábẹ́ bodò òkun ẹ̀ kò mú wẹ̀ o. Ìtàn Yorùbá tí ò lẹ́jà ń bá kan, Ọlọ́run ọba ló rán ẹ. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, àpàtẹ ìtàn mọ́kúta o. Ààrẹ òǹpìtàn ilẹ̀ Ìbàdàn, olóyè Láàjì Àbáàsì, Ọlọ́run ló rán ẹ. Asọ̀tàn gbayì, asọ̀tàn gboyè o. Iṣẹ́ tó o ṣe títí tó o fi dolóyè nílẹ̀ Yorùbá, ọba Olúbàdàn ló fún ẹ lóyè yìí, èyí tó tọ́ sí ẹ. Ààrẹ òǹpìtàn àkọ́kọ́ nílẹ̀ Yorùbá, Ọlọ́run ọba ló rán ẹ. Ààrẹ òǹpìtàn ilẹ̀ Ìbàdàn, kò pẹ́ fún wa, ìlẹ̀kẹ̀ lọ́wọ́ ìlẹ̀kẹ̀ lọ́rùn olóyè Láàjì Àbáàsì, ìwọ ń pápá ìwọ nà asọ̀tàn gboyè ìwọ lọ́lọ́run fún. Orí bá ti kún kárànṣẹ́ palábẹ́ bodò òkun ẹ̀ kò mú wẹ̀ o. Ìtàn Yorùbá tí ò lẹ́jà ń bá kan, Ọlọ́run ọba ló rán ẹ. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, àpàtẹ ìtàn mọ́kúta o. Orí bá ti kún kárànṣẹ́ palábẹ́ bodò òkun ẹ̀ kò mú wẹ̀ o. Ìtàn Yorùbá tí ò lẹ́jà ń bá kan, Ọlọ́run ọba ló rán ẹ. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, àpàtẹ ìtàn mọ́kúta o.
Tóò, mo tún kí wa o, mo kí wa bí mo ṣe máa ń kí wa káàkiri tìbútòrò orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé níbikíbi tẹ́ ẹ ti lè máa gbọ́ mi, tẹ́ ẹ sì ti lè máa wò mí kedere. Ẹ tún kó àbọ̀ sórí ètò yín, ètò wa Ìtàn Yorùbá, pẹ̀lú ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn, olóyè Lájí Abbas, oníbodè ilẹ̀ Yorùbá, akíkanjú ọmọlúàbí yín náà ni lórí ètò tá a pè ní Ìtàn Yorùbá. Àkọ́kọ́, mo dúpẹ́ fún Ọlọ́run ọba, ọba ṣẹ̀dá ayé, ọba ṣẹ̀dá ọ̀run, ọba tó ṣe wípé òun ló fún mi ní ọgbọ́n òye pẹ̀lú ìmọ̀ tó fi ní máa ṣe ọmọ aráyé lóore. Bákan náà, mo dúpẹ́ fún gbogbo ẹ̀yà alátìlẹyìn Ìtàn Yorùbá jákèjádò jákèjádò orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé. Ẹjọ́ sí báyìí gangan ni ìtàn tẹ́ ẹ̀ ní tàn yín ni àṣà tẹ́ ẹ̀ ní sá. Ẹ̀yin lẹ́ ń dá aṣọ́rò wa pé bò ní ìtàn àti àṣà wa bò ní ò sí ní parẹ́. Ẹ̀yin náà ní parẹ́ máyé lára o, ìtàn tiyín náà ò sì ní bàjẹ́, ìtàn rẹ̀ lẹ́sìn fi lélẹ̀ gan pẹ̀lú. Ibi tí a roko sí Yorùbá níbẹ̀ náà ni à ń fi àbọ̀ sí. Tí a bá gbàgbé, láti bí ọjọ́ mélòó kan àtúnṣe ètò lórí ẹ̀ lánàá nígbà tá a gbọ́ àwọn oríṣiríṣi àwùyé tó ń lọ. Àkọ́kọ́ nípa ti ọ̀rọ̀ Tí kábíyèsí ọba wa Abdulrasheed Adéwálé Àkànbí tí wọ́n sọ sí Olóòlùbàdàn léyìí tí wọ́n fi bẹnu àtẹ́ lu Ìbàdàn, tí ọ̀pọ̀lọpọ̀ àwọn àgbà ilẹ̀ Ìbàdàn sì dìde, léyìí tí ààrẹ òpìtàn tó náà sì ṣe ètò lórí ẹ̀. Bákan náà ni a tún gbọ́ tí Olúwo, kábíyèsí Olúwo sọ pé àwọn ọ̀ràn èèyàn lẹ́wọ̀n o, tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní sẹ́kàfàrà tí wọ́n ń bọ fọlọ́run búra bí wọ́n ṣe ń lélẹ̀ ni wọ́n ń léka pé alẹ́ nìkan lẹ̀ ẹ̀wọ̀n àná ìbàbò kí láadé ìjẹ̀bùrẹ́ kábíyèsí àwọn ọ̀ràn ta lẹ fẹ́ rán lẹ́wọ̀n, ọmọ ìlú wo ni wọ́n fẹ́ rán lẹ́wọ̀n, ẹni tí wọ́n jọba lé lórí. Ǹjẹ́ gómìnà kan ó lè sọ pé òun ọ̀ràn ọmọ ìpínlẹ̀ kan ní ẹ̀wọ̀n kó sì mọ lérí fatafata? Bẹ́ẹ̀ ni ọba kan, bẹ́ẹ̀ ni aláṣẹ ìlú kan àbí olórí ìlú kan àbí bàbá kan kó bí ọmọ kó sọ pé òun ọ̀ràn ọmọ rẹ̀ lẹ́wọ̀n. Kábíyèsí Olúwo ni máa ń sọ pé òun nífẹ̀ẹ́ àwọn ọmọ òun, gbogbo ọmọ Ìwó òun lọ́lọ́run kún wọn lé lórí, bàbá dáadáa, torí ẹ̀ làwọn ẹsẹ̀ ta ilẹ̀ àfi bó ṣe di yíbíríkótó tó yíbíríkótó tí kábíyèsí wa ń lérí fatafata tí wọ́n pa àwọn ọ̀ràn èèyàn ní ẹ̀wọ̀n tẹ́sí bẹ̀rẹ̀ sí ní fi ìpè julẹ̀. Kò síbi táyì tí kádì alẹ́, bẹ́ẹ̀ sì ni kì í sì síbi tí àì tí dáná alẹ́ ọbẹ̀ ní dùn ju ra wọn lọ. Wọn a máa bú ààrẹ, kí ni wọn ò pe Tinubu tán, mọ́ gbọ̀n mọ́ gbọ̀n mọ́ gbọ̀n mọ́ gbọ̀n. Tinubu tán lọ́wọ́ rẹ̀ ń gbọ̀n lọ́jọ́ sí ilé tí mú gbogbo ẹsẹ̀ àwọn olóṣèlú gbọ̀n báyìí, gbogbo àwọn olóṣèlú ti ń gbọ̀n ní ìsìn sọ́wọ́ Tinubu wọ́n ní gbọ̀n, Tinubu wá ní mú gbogbo wọn gbọ̀n lórí jẹ́ ń gbọ̀n lọ́rùn báyìí. Wọ́n bú Tinubu, Tinubu ò torí ẹ̀rẹ́ nìkan kan lẹ́wọ̀n. Ààrẹ oríṣiríṣi fọ́nrán tí wọ́n gbé jáde tó ṣe wípé ẹlòmíì kò lè tí ì bọ́ lẹ́wọ̀n rẹ̀ báyìí, Tinubu ò torí ẹ̀ gbé ẹnìkankan lọ sí ọgbà ẹ̀wọ̀n. Oríṣiríṣi báwọn iná ni à ń rí. A rí wọn ó bú gómìnà, oríṣiríṣi ni à ń rí. Wọn ó bu ọba àlú, kò ẹsẹ̀ mọ́ wáyé, wọn ó bu olówó, wọn ó bu ọlọ́rọ̀, wọn ó bá wa sọ̀rọ̀sọ̀rọ̀. Èébú wo ni wọn ò tí ì bú àwọn èèyàn rí? Ó dà Àjàlá tí gbogbo èèyàn kan, Àjàlá travel all over the world, odidi rẹ́kọ̀dù kan òkè àgbà Barrister fi bú. Ọpẹ́lọpẹ́ MKO Abiola nígbà náà. Wọn ò ká búra ẹni kò ẹsẹ̀ mọ́ wáyé. Lóòótọ́ lóòótọ́ ká búra ẹni kò dáa, ká sì parọ́ mọ́ ẹni kò dáa, ṣùgbọ́n tíjà bá dé, tọ́rọ̀ bá ní ẹ̀rí táwọn èèyàn bá sọ. Lára tí kábíyèsí ń sọ ni pé wọ́n ń pe àwọn ní amúgbó, ugbó ugbó ugbó. Kábíyèsí ní àwọn kì í ṣe amúgbó, ṣùgbọ́n nínú fídíò tèmi rí, awégbó ilé mímọ̀ wọ́n sí, wọ́n ń wé wọ́n ń wé wọ́n ń wé. Fínísì ti go viral tíyàwó wọn sọ náà tó fi allegation kàn wọ́n tí wọ́n ní nígbà kan nìyẹn pé wọ́n ń ṣe yahoo. Kábíyèsí náà ní lóòótọ́ ni, àmọ́ nígbà kan ní tẹ́lẹ̀ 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 ni gbogbo orú èèyàn bá àwọn èèyàn ní ẹ̀rí, torí pé gẹ́gẹ́ bí ìlànà iṣẹ́ ìgbóhùnsáfẹ́fẹ́, ìtẹ̀yìn bá pera rẹ̀ làwọ̀ ó pè, ìtẹ̀rí bá dẹ̀ wà, tá a bá fi lè rí fọ́ìsì èèyàn, tá a sì rí fídíò èèyàn níbi tó ti ń ṣe nǹkan ẹnu àwọn ò rí, èmi ò rí kábíyèsí bí tẹ́ ti bẹ́ná sí máàlìà, ṣùgbọ́n èmi rí i pé junior malia ni wọ́n ń wé igbó. Kábíyèsí wa ń wégbó, àwégbó lèmi mọ̀ wọ́n sí, èmi ò mọ̀ wọ́n sí amúgbó, torí kábíyèsí náà tó bá pe àwọn lámúgbó àwọn ọ̀ràn lẹ́wọ̀n. Tẹ́ ẹ sì mọ̀ pé èmi ò rí wọn tí wọ́n kán iná sí, ṣùgbọ́n àwọn NDLEA láwọn abilé rè pé ẹjọ́ tí èèyàn bá ń wé igbó kí ló túmọ̀ sí? Ṣé wọ́n fẹ́ fi igbó tọrẹ ni, àbí wọ́n fẹ́ fi igbó ṣètùtù ìlú, àbí tùràrí àdúrà wọ́n fẹ́ fi ṣe? Torí Muslim ni wọn, kábíyèsí wa bẹ́ẹ̀ ṣe pera wọn, wọ́n fẹ́ fi ṣe tùràrí àdúrà yóò máa wà bẹ́ẹ̀. Ẹlẹ́ẹ̀kejì, ìlú a máa le tó ṣe pé ńgbà tó bá bá jẹ fà lọ́tún fà lósì, ọ̀rọ̀ àwa máa le, ṣùgbọ́n tá a bá wá ṣe sùúrù gbogbo ẹ̀ wà dẹ̀. Ọba èèwọ̀ta lásìkò yìí, ọba máa ń wọ̀ rẹ ni. Ayé ìjọ ni ẹ fìlú lẹ̀ fọba, fìlú lẹ̀ ń bo ìlú ní ọba fi wá, ìlú ní ìbá fi ilẹ̀ fún ọ. Ayé ìjọ ni ẹ lọ kó wá, ẹ lọ gbé wọn wá, apẹ̀rẹ̀ ni ọ wá fi kó wa. Ìjọba tá à ń lò ní ìsìn, kódà bí gómìnà ṣe lágbára tó, bí wọ́n bá fìyà jẹ èèyàn, wọn ò ní ẹ̀rí, wọn ó sì rí ibi tẹsẹ̀ bọ̀, torí pé tá a bá jọ fà tó bá tó ra wa, bí mo ṣe rí jáńjálá bí ẹran orí ìrẹsì, mo lè da gómìnà Ṣèyí Mákindé láàmú. Nígbà bá pè mí, bàbá wa, èmi kàn fẹ́ máa dàyé láàmú mọ́ ẹ lè ẹ kí mo ṣe fún ọ, ẹ ṣe nǹkan kan fún mi, ọ̀gá wù mí kí n máa dàyé láàmú ni, ó dáa kí lọ fẹ́ gbà.
Ẹ̀sẹ̀ sọ̀rọ̀ sẹ́rẹ́ ti jọ́ kan báyìí tí mọ́tò mi lásídẹ́ǹtì lójú ọ̀nà tí ẹ̀yà àti federal government ò ṣe, ẹ̀ sì ra mọ́tò fún mi. Mo ní yín nú o, ìyọ̀ǹda ọkọ̀ mi fún yín o. Gómìnà wà ní ọ̀dà àbọ̀ àgbàlá lọ mú mọ́tò kan, nǹkan lọ́wọ́ sí mọ́tò tó mọ́tò gómìnà gangan ní lọ́wọ́ sí. Kẹ́yìn kẹ́yìn ọmọdé ọlọ́kànjúà ọwọ́ òbíà eléyìí ti ju ọ lọ. Àyílẹ̀ ní lọ́wọ́ sí tó bá wù mí o, àyílẹ̀ ní lọ́wọ́ sí tó bá wẹ bá pẹ́ fẹ́ yàn mí jẹ. Ẹ sọ pé má dàpá bí o. Ìyẹn á máa da ìjọba láàmú tíjọba àmọ́ kí là á ṣe fún un. Ṣùgbọ́n tíjọba bá ti wá pè ọ́, ó tó náà lọ. Torí ìjọba ló dùn bá jà, ìjọba dùn yàn jẹ. Ìwọ lọ́mọ ṣe tó ọ̀nà tó pariwo gbára ayé ẹgbà mi, sì pàwọn èèyàn sì ni àìfẹ́ gbọ́ ẹgbà mí o, torí pé àìfẹ̀lẹ̀ kébò sí láìfẹ̀lẹ̀ dá sí. Téèyàn bá fẹ́lẹ̀ kébò sí yóò ṣe jó sí. Tó bá ti pariwo ní ìsà yóò dìde, mo ní fẹ́ mọ̀ pọ̀ jẹ̀bi. Tó bá jẹ́ ti di pọ́rọ̀ ìjọba ni ìsìlámù yóò bẹ̀rẹ̀ sí ni mọ̀ bọ́ gbé, wọ́n mọ̀ bọ́ gbé, wọ́n mọ̀ bọ́ gbé. Àmọ́ tí ìjọba bá ti wá gbé, á ṣe kankan fún o. Wọ́n bá ti wá gbé ọ̀, kí lẹ ṣe? Gómìnà wa Ṣèyí Mákindé, èmi máa ń ṣeré nímọ̀ ni, mo lè dá yín lára yá ni kẹ́ ẹ̀ mọ̀ páwa náà wà bí o. Torí rẹ̀ máa ṣẹlẹ̀, wọ́n ń pẹ nìkan ní òkòlò lọ́yọ̀ọ́, ẹ̀sìn ọba ní máa ń pa, oní máa ń pa ẹṣin fún àwọn ẹ̀sìn Aláàfin. Ẹwẹ́ tí ń pa ẹṣin fún àwọn ẹ̀sìn Aláàfin, ó ń rí ọba, ṣùgbọ́n wọn ò mọ̀ nínú ìlú torí pé inú ààfin ni máa ń wà. Ọwọ́ adijọ́ kan àtẹnìkan wá jọ ń fa wàhálà lọ́wọ́ ní èmi òkòlò mọ́ ní ta ló mọ̀kòlò rẹ, ìwọ òkòlò láti bo ọmọ mi. Nígbà ó sì di òru, ó sì múná, ó sì kì bọlé wọn. Nígbà ó kíná bọlé wọn, ó sì dúró. Àwọn èèyàn ní èmi ni, kí ló dé? Ó ní mo fẹ́ kí wọ́n mọ̀ mí ni. Ló di òwe. Kò sẹ́ni tó mọ òkòlò lọ́yọ̀ọ́ àfijọ́ tó kí iná bọlé. Ṣé tí wàá mọ̀ mí ní ìsìn, ẹ bá sì tó bẹ́ẹ̀ ẹ fọwọ́ kàn mí. Ẹ mọ̀ pé ààfin Aláàfin Ọ̀yọ́ mo ti wá. Irú àmọ́ ṣẹlẹ̀, irú àmọ́ ṣẹlẹ̀. Ṣùgbọ́n ọba olórí ìlú yóò wá ètò ìdẹ̀kùn fúlùú. Ọba máa gba èébú mọ́sọ́, wọ́n ń bú ààrẹ, wọ́n ń bú gómìnà, wọ́n ń bú sẹ́nétọ̀, kò sẹ́ńtì àwọn èèyàn èébú ṣé láyé social media yìí. Mo sọ tí bàbá wa Ọ̀nìrìsà kábíyèsí Ọ̀jájá, ẹ mọ bí wọ́n ṣe dráàgì bàbá tó. Bàbá ò torí ẹ̀ bọ́ ta ṣépè fẹ́nìkan, irú tólúwo ń sẹ́yìn. Tólúwo wá bọ́ ta ti ń fún ọmọ ìlú ẹ̀ lépè. Kábíyèsí Ọ̀nìrìsà Ọ̀jájá Ògúnwùsì, mo tún sí fìlà forí adé lẹ́ẹ̀kan sí, bàbá ò torí ẹ̀ ṣépè fẹ́nìkan báyìí. Kábíyèsí wa ikú bàbá èyí tó ẹsẹ̀ débẹ̀ fún bí oṣù 3 àkọ́kọ́, àwa náà rí bí wọ́n ṣe dráàgì bàbá wo oṣù kẹrin. Bàbá ò wo oṣù kẹrin tá a wà yìí làwọn ọba àlú tá a rí. Torí wípé ìlé wa kú èjòyè ilé bàbá rẹ̀, ìwọ tó o bá ti jọba, ìhun tèmi lè ṣe ìwọ ò lè ṣe, ìrìn tèmi lè rìn ìwọ ò lè rìn. Èmi lè bọ́ ọ̀tá ní ìsìn tí mo róbìnrin tó wù mí kí n mọ̀ ṣe àǹtí ẹ̀yin là ń pè ó tó bẹ́ẹ̀, ó ṣe tiẹ̀ ń kọ̀rọ̀ ni. Èmi lè bọ́ ọ̀tá ní ìsìn kí n gbé ice cream kí n mọ̀ fà á, kí n gbégò ẹlẹ́rìndòdò Fanta kí n mọ̀ dá gọ̀ọ́gọ̀ọ́gọ̀ wò tó bẹ́ẹ̀. Èmi lè bọ́ ọ̀tá ní ìsìn kí n ya búkà, ẹ fún mi lámùlà àtẹwédúà pẹ̀lú ọbẹ̀ ògúnfe, gómìnà wọ́n sanwó rẹ̀ kí n mọ ẹ ní sanwó ní kájọ mọ́ dráàgì rẹ̀ bí tiẹ̀ sanwó náà kí n jókòó kí n mọ̀ jẹ́ ìwò lè jẹun ní gbangba. Èmi lè jáde kí n máa sọ̀rọ̀ kí n máa rojọ́ pàtàpàtàpàtà, ìwọ ò gbọ́dọ̀ sọ. Tọ́ ọ bá ti sọ èé sọba mọ́, o ti do ní yẹ̀yẹ́ nù. Tó gbé lónìí ìwọ ni lórí social media, lọ́la ìwọ ni lórí social media, lọ́tọ̀la ìwọ ni lórí social media, o ti do ní yẹ̀yẹ́ nù. Èmi lè jáde ní ìsìn, ápèmí náà ṣe òpìtàn, mo lè jáde ní ìsìn kí n mọ ní ìsìlámù lẹ̀sìn, ẹ̀yin oníṣẹ̀ṣe kò sọ̀rọ̀ ń bẹ́ẹ̀, ẹ̀yin kírísítẹ́nì kò sọ̀rọ̀ ń bẹ́ẹ̀, ẹ̀yin oníṣẹ̀ṣe kò sọ̀rọ̀ ń bẹ́ẹ̀. Á pé oníṣẹ̀ṣe ni mí, olórìṣà ni mí. Ọmọ ìlú lè sọ, ṣùgbọ́n ọba ò lè sọrú ẹ̀. Àti olórìṣà Àti Christian àti Muslim àtẹni tí ò ṣe nǹkan kan àtàwọn ẹ̀sìn míì ni ọba lọ́ba lórí gbogbo wọn. Orílẹ̀-èdè tá a wá wà yìí, secularity ni wá, secular state ni wá, torí wípé freedom of religion ń bẹ. Wọ́n ka right náà lọ, ń lọ bíi 14 sí 15: right gbígbáyé, right sísòwò, right gbígbèlú, right sísẹ̀sìn, right rírìn. Wọ́n fún wa láwọn ẹ̀tọ́ wa. Ẹ̀tọ́ wa, ẹ̀tọ́ wa ní pé a lè ṣe ẹ̀sìn. Wọn wá sọ pé láwọn ìlú báyìí ẹ̀sìn báyìí lẹ lè ṣe, láwọn ẹ̀sìn báyìí ìlú báyìí ẹ̀sìn báyìí lẹ lè ṣe. Kò sí ìlú kan ní Nàìjíríà tíjọba àpapọ̀ sọ pé dandan túláàsì o, ẹ̀sìn báyìí ni kò ṣe. Àwọn ẹlẹ́sìn lè pọ̀ níbìkan ju bìkan lọ, kó ṣe pé àwọn aráàlú àti olórí ìlú àtọba ìlú àti gómìnà ìlú ìdáyàkọ tí wọ́n nù. Ṣùgbọ́n nílẹ̀ Yorùbá ó wọnú ara wọn ni. Láwọn bí Èkìtì, Oǹdó, Èkìtì àti Oǹdó State, àwọn Kírísítẹ́nì dominate ibẹ̀, tó sì já wọn ruling family. Bẹ́ẹ̀ bá dẹ́kọ̀ọ́, ẹ mọ̀ rí àwọn mùsùlùmí nínú ruling family wọn. Bẹ́ẹ̀ bá dé Ìbàdàn, ẹ mọ̀ rí mùsùlùmí. Bẹ́ẹ̀ bá dọ̀yọ́, ẹ mọ̀ rí mùsùlùmí. Bẹ́ẹ̀ bá dẹ́dẹ́, bẹ́ẹ̀ bá lọ káàkiri Òṣogbo, a máa wọnú ara wa, a máa wọnú ara wa. Bẹ́ẹ̀ bá dé Abẹ́òkúta, ẹ mọ̀ rí àwọn Christian nínú ruling family. A máa wọnú ara wa. Àmọ́ àwọn eléyìí ò fi ba àṣà wa jẹ́, wọn ò sì fi gbógun ti àwọn olórìṣà, wọn ò fi gbógun ti wọn. Tàbá wa aráṣà tá à ń lò bọ̀, gbogbo ayé náà ni làṣà ti ń yí padà, lòfin ti ń yí padà. Kìí ṣe wípé lónìí ló ẹsẹ̀ bẹ̀rẹ̀, torí òfin tọ́ba ó pa lónìí, òfin tọ́ba ó ṣe, ìmọ̀ràn ní ọ̀jẹ̀. Ọba ò lè pàṣẹ sá, ọba ò lè pàṣẹ sá, torí ìjọba ń bẹ ń lù. Ibi tíjọba sì bá wa ṣe dé, wọ́n gbé àwọn ọba wa sábẹ́ local government ni. Alága ìjọba ìbílẹ̀ tí bá wa ń bu ọ̀wọ́ fọ́ba, ó ń wo ti bàbá sọ́mọ ni, torí pé tó bá délẹ̀ wọn ò ní í pe ọba. Alága ìjọba ìbílẹ̀ ní gómìnà ó pè, kódà kójà Àbújá òun ni wọ́n ó pè. Torí ìdí èyí, ọ̀rọ̀ ìlú wa gba ẹ̀sọ̀, ọwọ́ àgbà ọgbọ́n. Kì wá ṣe wípé ọba ní ọ̀wá bọ́ ta àwọn olórìṣà wo tá a rán ọ láì sáàfà, láì sáàfà tá a rán ọ. Bọ́ bá já àfà náà, òfin ìlú Ọ̀fà àyè gbà á. Ẹ wá wo oúnjẹ tó lúwo ti bẹ̀rẹ̀ rẹ̀ àtàwọn àtàsọmọgbé olúwo, ẹ wá wo ibi tí wọ́n bá wa dé. Nígbà táwọn oníṣẹ̀ṣe, àwọn olórìṣà wá ara yín mú lórí TikTok ní ìsìn, gbogbo yín wá ń gbọ̀n létè, lẹ̀ ń gbọ̀n lẹ́sẹ̀, lẹ̀ ń dákú, lẹ̀ ń dájí. Kọ̀tán kọ̀tán, ibi tẹ́ ẹ bá wa dé nù, torófin bẹ́ẹ̀ ń lù. Ìjọ tẹ̀sí tí ń bú wọn, tẹ́ ń tọ́ wọn, à ń sọ fún yín pé yọ́ lẹ́yìn sọ lẹ́yìn àbí ò lẹ́yìn, sọ lẹ́yìn àbí ò lẹ́yìn. Nígbà wá gbọ́ tí kábíyèsí olúwo láwọn ń lọ sí ilé ẹjọ́, làwọn èèyàn wá pè mí sákèésí pé à kábíyèsí gámọ̀ tí ẹ ti gbé, wọ́n ti petition lára àwọn ọmọ Ìwó sí Àbújá, pé kábíyèsí olúwo ti petition lára àwọn ọmọ ìlú Ìwó sí Àbújá. Kí ló dé? Kábíyèsí wa ọba Abdulrasheed Adéwálé Àkànbí, wọ́n petition ọmọ ìlú sí Àbújá. Àwa wòye pé ọ̀dà o, àwọn tọ́rọ̀ kàn, ó yẹ ká lè rí wọn, ká sì lè bá wọn sọ̀rọ̀, ká lè bá wọn sọ̀rọ̀. Àtiraka láti wá àwọn èèyàn ká sì wò ó sí, torí pé Yorùbá ní bílù bá tojú àwọn àgbààgbà bàjẹ́, àìmọ̀ wàá wù ni. Ìdí nì tó ṣe pé bẹ́ẹ̀ ṣe mọ̀ wá, ààrẹ òpìtàn Lájí Abbas, àwọn ò kàn ní í ṣe ètò àbí kákẹ́ sọ̀rọ̀, àfi ká rí ẹ̀rí lórí ní tá a bá fẹ́ sọ, ká rí ẹ̀rí lórí ní tá a bá fẹ́ sọ. Nígbà gbọ́ pé wọ́n wó sàárè àwọn ọba, ẹ̀rí pé mi náà jáde yìí pé àwọn sàárè yìí. Ẹ kú dédé àsìkò yìí o.
Àsìkò ní o.
Ẹ jọ̀ọ́, ẹ bá wa dárúkọ yín fún gbogbo àwọn tó ń wò wá káàkiri tìbútòrò àgbáyé.
Orúkọ tèmi ni Ọmọọba Àgbà Adédọjà Ọ̀ṣunwó.
Ọmọọba Àgbà Adédọjà Ọ̀ṣunwó, ọmọọba ìlú wo?
Ọmọọba ìlú Ìwó ni mí.
Ẹ já bẹ̀rẹ̀ báyìí, ẹ já bẹ̀rẹ̀ báyìí. Báwo ni ọmọ ọba ṣe jẹ́? Kí ni ojúṣe àwọn ọmọ ọba, àti pé kí ni a fi lè pèèyàn lọ́mọ ọba níwò?
Alákọ̀ọ́kọ́, ká bẹ̀rẹ̀ láti di bá a ṣe lè pèèyàn lọ́mọ ọba níwò. Òun ni wípé ó gbọ́dọ̀ jẹ́ wípé ìdílé ọba ni wọ́n ti bí, ilé tí ń jẹ ọba ní ilẹ̀ Ìwó. Ìkan nínú àwọn ìdílé yẹn ni wọ́n gbọ́dọ̀ ti bí láti lè pèèyàn ní ọmọ ọba tí ó sì jẹ́ ojúlówó ọmọ ọkọ nínú ìdílé yẹn. Ojúṣe àwọn ọmọ ọba náà ni.
Kí n tó lọ ń bẹ̀ ń àti ìdílé ọmọ ọba mélòó, kẹ́ tó bọ́ síbi ojúṣe àwọn ọmọ ọba, ìdílé mélòó ni àwọn ìdílé tí ń jọba níwò?
Ìdílé mẹ́rin tí ń jẹ ọba ní ilẹ̀ Ìwó.
Ṣé nínú ìdílé mẹ́rin o, ṣé ẹ̀ẹ́kàn yẹn ẹnìkọ̀ọ̀kan ni àbí àbẹ máa ń pọ̀ nínú rẹ̀? Ẹ̀ẹ́kàn yẹn ẹ̀kan tí ó jẹ́ mẹ́rin.
Rárá, ìdílé mẹ́rẹ̀ẹ̀rin tí ń jọba nílẹ̀ Ìwó.
Ọba.
Tí ọba níwò, bẹ́ẹ̀ ni.
Ẹ ṣe lórí èyí ọba, kí wàá ní ojúṣe, kí ni ojúṣe ẹ̀yin ìdílé, ẹ̀yin ọmọ ọba Àwó, kí lójúṣe yín?
Ojúṣe àkọ́kọ́ ni ìgbàkigbà tí àpèrè bá ṣòfò láti fi ọmọ yìí lẹ̀, ojúṣe àkọ́kọ́ nù. Ojúṣe ẹlẹ́ẹ̀kejì ni wípé ibikíbi tá a bá ti wá mú ọmọ yìí, tí àwọn ọmọ ọba ó fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú rẹ̀ láti jẹ́ kí ìlú ó tẹ̀síwájú àti láti máa sọ pé báyìí ló ṣe tọ́ àti báyìí ló ṣe yẹ.
Ẹ ṣe. Èyí túmọ̀ sí pé nígbà tá a yan ọba Adéwálé Àkànbí Abdulrasheed, gbogbo ẹ̀yin ọmọ ọba Ìwó náà lẹ fọwọ́ sí.
Ẹjẹ́ àfọbẹ̀hún. Ẹjẹ́ àfọbẹ̀hún.
Káfó bẹ̀rù.
Bàjẹ́ nítorí ṣé ẹ rí ọ̀pọ̀lọ́ ní tá a bá débi ìlú káfù, ẹjẹ́ àfọbẹ̀hún. Ẹjẹ́ àfọbẹ̀hún.
Nínú gbogbo a rí àwọn fọ́nrán kan tẹ́ ẹ ṣe jáde, mélòó gbogbo ẹ̀yin ọmọ ọba tí ẹjọ́ ń ṣe ìpàdé lọ́mọ ọba lọ́mọ ọba?
Ìpàdé ọlọ́mọ ọba 46.
Ah, ó ti já o, ó ti já o, ó ti já o, ó ti já. Bóyá ká pè wọ́n sórí WhatsApp àbí ká rí lóòdù eléyìí kánú méjèèjì. Ẹjẹ́ àwò tí ọba lọ lórí WhatsApp, ká pè wọ́n sórí WhatsApp. Tí wọ́n bá ń wò wá, kí á pè wọ́n sórí WhatsApp. À ń gbìyànjú àti pè wọ́n sí orí WhatsApp, tí ò bá ti wá lọ, ara ìjà wò dà pé ó ti lọ, wọ́n ti gbé. Ṣé ẹ ti ń gbọ́ wa báyìí?
Bẹ́ẹ̀ ni, ketekete.
Tó lè máa ń da dáadáa. À ń béèrè nípa ẹ̀yin tẹ́ ń ṣe ìpàdé ọlọ́mọ ọba.
Ìpàdé ọlọ́mọ ọba 46 yẹn náà ló máa ń ṣèpàdé mọ́gàjì mọ́gàjì ọlọ́mọ ọba. Ṣùgbọ́n nígbà 46 yẹn náà ni wọ́n máa ń ṣèpàdé mọ́gàjì ọlọ́mọ ọba. Ṣùgbọ́n tó bá jẹ́ wípé níbi tí ètò tá a ṣe níjọ́ yẹn tí ẹ̀ ń sọ̀rọ̀ pé mo sọ̀rọ̀ lórí atẹ́gùn yẹn ni.
Bẹ́ẹ̀ni.
Níbi ìjókòó yẹn, 40 mọ́gàjì àtẹyọkan ní bẹ́ńbẹ́.
Èèyàn márùn péré ni ò sí ńbẹ̀ ńjọ́ náà.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Èèyàn márùn péré ni ò sí ńbẹ̀.
Bẹ́ẹ̀ni.
Lẹ́yìn tó túmọ̀ sí pé àyín tẹ́ ẹ jọ wà níbẹ̀ gan, ẹ ti ju tí ìlànà òfin tó gbé kalẹ̀ lọ pé tá a bá ti rí majority carry the vote.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni. Kódà tó fi dìgbà tí àwọn kọ̀ọ̀kan náà tó rọra ń yọsẹ̀. Bí bá a ṣe ń sọ̀rọ̀ yìí, ó sì kù ìdílé 38.
38, 38.
Bẹ́ẹ̀ni, tí wọ́n dúró gbẹngbẹng báyìí lórí tí akàjáde ń jọ yẹn.
Tí wọ́n dúró lórí ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ẹ ṣe. So a jẹ́ pé èèyàn mẹ́ta nínú ẹ̀yin tẹ́ ẹ jọ wà nípàdé ńjọ́ náà, èèyàn mẹ́ta péré ló ti kúrò níbẹ̀.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Àmọ́ àwọn èèyàn 38, 38 dúró lórí ẹsẹ̀ wọn.
Bẹ́ẹ̀ni, wọ́n sì dúró lórí ẹsẹ̀ wọn tí bá a ṣe ń sọ̀rọ̀ yìí lórí ìta àkàjáde ńjọ́ náà.
Bàbá wa Ọ̀ṣúnwò, ẹ jẹ́ nìkan tó gbajúmọ̀ ní ilẹ̀ Ìwó àti ní ẹ̀yìn odi Ìwó dáadáa. Bàbá, nígbà tí ọ̀rọ̀ yìí ń bẹ̀rẹ̀, báwo ni ọ̀rọ̀ yìí ṣe bẹ̀rẹ̀ gan tó fi débi tó torí tá a gbọ́ ni wípé kábíyèsí ọba Olúwo ti petition yín sí Àbújá.
A sì ń gbọ́ tí kábíyèsí ń lérí pé àwọn ọ̀ràn ẹnìkan lẹ́wọ̀n, àwọn èèyàn wá lẹ́yìn ni wọ́n ń bá wí.
Bó tiẹ̀ jẹ́ pé wọn ò dárúkọ, a lè fi gbogbo ẹnu sọ wípé èmi ni wọ́n ń bá wí, ṣùgbọ́n ó jọ gàtẹ́ ọ̀jọ́ gàtẹ́, ó fi ẹsẹ̀ méjèèjì tiro. Àwa ò yìí sì ṣèrò ẹ̀wọ̀n ní agbára Ọlọ́run.
Àṣẹ.
Ẹnìkankan nu wa ò ní ṣẹ̀wọ̀n, àní fi aṣọ péńpé roko ọba.
Àṣẹ o. Bó o ní ọ̀rọ̀, bó o lọ̀rọ̀ petition Àbújá ṣe jẹ́?
A ṣáà rí wípé wọ́n send petition sí mi ní orí WhatsApp mi. Ẹni tó dẹ̀ ṣe petition náà, ẹni tó prosecutor náà dẹ̀ pè pé wọ́n petition mi wá sí Àbújá lórí wípé mo sọ̀rọ̀ lórí atẹ́gùn. So a dẹ̀ ń gbà lérò láti lọ Àbújá ní kọ̀pẹ́kọ̀pẹ́.
Ìgbà wo wọ́n ti send petition yẹn sí yín?
Wọ́n send petition ní ìjẹrin kọ́ ni, ìjẹrin ni wọ́n send petition. Wọ́n ní kí á wá ní àná, ṣùgbọ́n lọ́ọ̀yà mi náà ti kọ lẹ́tà ìgbà tí a lè ráàyè lọ.
Ẹ bẹ́ẹ̀ ni.
So a ti sọ fún wọn. So lágbára Ọlọ́run, á lọ jẹ́ ìpè wọn, nítorí wípé kò sí ní tá a ṣe tí ò lẹ́rìí, ẹ̀rí sì ń bẹ ńlẹ̀ tó wà fún gbogbo ní tá a ṣe.
Nínú fọ́nrán tá a wò lọ, ìjẹ́bì kan wà tẹ́ ẹ ti pe kábíyèsí ní amúgbó bí níbẹ̀ nínú conference tẹ́ ẹ ṣe?
Ṣèbí kábíyèsí wa ni, ọba wa ni, ṣèbí kábíyèsí wa ni, ṣèbọ́ba wa ni, a lè pè é lámúgbó. Bí àwọn èèyàn bá tiẹ̀ ń pè bẹ́ẹ̀, kò gba ẹnu tiwa láti pè bẹ́ẹ̀. Kò síbi kankan tá a ti pè tí irú tí mo ti nu conference yẹn tí a ti pè wọ́n ní amúgbó. Báwọn èèyàn tiẹ̀ ń pè wọ́n bẹ́ẹ̀, ẹnu tàwa ò gbà.
Torí ìta gbọ́ èyí náà ló jẹ́ kémi ó béèrè, torí bàbá láwọn tó ń pa wọ́n lámugbó ni làwọn fẹ́ rán lọ sí ẹ̀wọ̀n. Torí èmi náà, èmi ò ríbi tí bàbá ti ń mugbó, ṣùgbọ́n èmi ríbi tí wọ́n ti ń wé igbó tí wọ́n fi fọ́nrán rẹ̀ ta. Amugbó yàtọ̀ sí awégbó. Èmi ríbi tí wọ́n ti ń wé igbó. Bàbá wa, ẹ já wá wò, tọ́rọ̀ bá rí báyìí, gbogbo òdílé 46, 46, 46 tí wọ́n jẹ́ ìdílé ọlọ́lọ́mọba yẹn, mọ́gàjì mọ́gàjì mọ́gàjì, ṣé ẹ tí ẹ fìgbà kan gbé ìgbésẹ̀ àlàáfíà àti ìrẹ́pọ̀ kó lè wáyé láàrin ẹ̀yin àti kábíyèsí Olúwo?
Ìgbésẹ̀ àlàáfíà pọ̀ rẹ́gẹ́dẹ́ tá a gbé tó sì tún lẹ́rìí nínú. Nígbà tí ọ̀rọ̀ yìí ń rúgbó bọ̀, a kọ ìwé sí ìgbìmọ̀ tó bẹ̀ wò, ìyẹn IBOT, Ìwó Board of Trustee, pé ó ń rúgbó bọ̀ o, kí wọ́n dá sí ọ̀rọ̀ tí ń ṣẹlẹ̀ láàrin àwọn ọmọ ọba àti bàbá wa Olúwo yìí o. Lẹ́yìn ìgbà tí a kọ lẹ́tà sí IBOT, ìwé sí IBOT tán, a wá kọ́pì àwọn wàsírì, ìgbìmọ̀ wàsírì.
Wàsírí ilẹ̀ Ìwó.
Kọ́pì, bẹ́ẹ̀ ni, a kọ́pì ìgbìmọ̀ mufuti, a kọ́pì ìgbìmọ̀ àwọn League of Imam, a kọ́pì IWAC. Gbogbo wọn pátá ni wọ́n dá sọ̀rọ̀ tó ń bẹ́lẹ̀ yìí. Kódà a tún wá kọ lẹ́tà sí Ìwó Traditional Council, gbogbo ìgbìmọ̀ lọ́balọ́ba nílẹ̀ Ìwó, pé ọ̀rọ̀ tí ń ṣẹlẹ̀ yìí, ẹ bá wa bójútó. A tún lẹ́yìn náà, a tún kọ lẹ́tà sí àwọn CAN, Christian Association Ìwó. Gbogbo wọn ni wọ́n dá sí.
Gbogbo wọ́n dẹ̀ pé ṣé wọ́n dẹ̀ lọ bá bàbá wa kábíyèsí Olúwo?
Gbogbo wọn ni wọ́n sọ pé àwọn lọ bá wọn, gbogbo wọn pátá. Ìgbìmọ̀ wàsírí ni o, ìgbìmọ̀ mufuti ni o, ìgbìmọ̀ League of Imam ni o, IBOT ni o, gbogbo wọn pátá ni wọ́n lọ bá wọn.
Ìbéèrè tí mo fẹ́ béèrè tí mo mọ̀ pé yóò mọ tawọ́ tasẹ̀ lójú ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń gbọ́ wa àtàwọn tó ń wò wá káàkiri àgbáyé ni pé Kí ni ẹ̀yin ọmọ ọba Àwó ń bínú sí tẹ́ ẹ sì ń fẹ́ kí àtúnṣe ọ wà lé lórí?
Nǹkan ẹyọ kan la lè pè é, ṣùgbọ́n tó wá ní ẹ̀ka tá a lè sọ pé nǹkan ẹyọ kan yìí náà ní bí gbogbo àwọn ẹ̀ka tó ní òun. Òun ni wípé ààyè yẹn ààyè gbogbo wa ni. Tí a bá ń gba iyì bẹ́ẹ̀, gbogbo wa lájọ máa gba iyì pọ̀.
Bẹ́ẹ̀ni.
Tí àbùkù bẹ̀ bá sì délẹ̀, gbogbo wa ni àjọ kàbùkù bẹ̀.
Èyí tẹ́ ń gbá ń wò náà, gbogbo òwò náà ní ń gbà lọ́wọ́ báyìí.
Nǹkan ẹyọ kan náà ni wípé kẹ́ ẹ tó sohunkóhun, ẹ jẹ́ kí àwa tí a jọ ní kinní yìí a jọ máa mọ̀ sí pé sọ dáa àbí kò dáa. Ẹ ní ìgbìmọ̀ tí ẹ jọ máa sọ̀rọ̀ lórí àwọn ìgbésẹ̀ tẹ́ ẹ bá fẹ́ gbé kó tó di pé ẹ gbé. Ìyẹn ní wá ń bí àwọn kùdìẹ̀kudiẹ tí ń bẹ lábẹ́ àwọn ẹ̀sùn bíi mélòó kan tí àwa ń sọ, bíi ká sọ pé ọmọ ọba ọmọ fi owó jẹ oyè ọmọ ọba, bíi nítorí pé kò sí gbìmọ̀ kankan tí wọ́n jọ jíròrò lórí nǹkan yìí náà ní ń dá wàhálà yẹn lẹ̀.
Ọmọ ọba máa fi owó, ọmọ ọba máa fi owó jẹ oyè ọmọ ọba.
Tá a sì lọ bá wọn tí ò dé ní ẹ̀ márùn kó tó di pé à ń pariwo síta wípé ẹ bá ní dá sọ̀rọ̀ yìí.
Bàbá Olúwe máa talẹ̀, wọn ò mọ̀ fẹ́ràn owó.
Ẹja kò sẹ́ni tí ò fẹ́ràn owó, kò sí.
Àfi Olúwo nìkan.
Sẹ́ni ká bá lòun ò fẹ́ràn owó, oní tí ò sí láyé nù. Àwọn tí ò sí láyé nù torí ní gbogbo téèyàn bá ṣe nísẹ̀mí ayé yìí lónìí tòní yìí o, owó ní ó dìtàmì rẹ̀. Ṣùgbọ́n tí wọ́n bá sọ pé àwọn ọ̀talẹ̀ nígbà tí wọ́n ọ̀talẹ̀ tèmi, ẹjẹ́ á gbà pé tí wọ́n ń wí lórí agbágbé náà, ṣùgbọ́n ẹnu ní máa ń parọ́, ọkàn máa já. Ẹnu ní máa ń parọ́, ọkàn máa já.
Pé kò sẹ́ tí ìjà lùbọ́sà, àwọn ọ̀gá náà máa ń já lùbọ́sà.
Lẹ́ni tá à ń parọ́ fún ọ̀bá mọ̀, ẹni tí ń parọ́ mọ̀ lọ́kàn rẹ̀.
Bẹ́ẹ̀ni, èyàn ò lè gbé rẹ̀ pamọ́ fọ́lọ́run.
Yóò bó ti rí nù.
Ẹ ṣé gan ni bàbá wa. Lára àwọn nǹkan tí a rí ẹ̀sùn tẹ́ fi kàn á gbà gbọ́, èmi wá sí wò ó, èmi rí sàárè tí wọ́n ṣe rin kínsìn. Àfìgbà bá a ṣe ń gbọ́ tẹ ní pé àwọn wú sàárè dànù, wọ́n kéegun àwọn bàbá wa dànù, wọ́n ṣe gbàṣàwò.
Òótọ́ ni ẹ lè rí sàárè rin kété, ṣùgbọ́n mélòó lẹ rí?
Àwọn sàárè ń jù bá ń lọ tẹ́lẹ̀.
Ọ̀pọ̀lọ́ níta wá sáàdébi òrùkáfò, iye tẹ́yìn bá rí ni kẹ́ ẹ sọ. Ṣé àmọ́ pé wọ́n fi sàárè náà hàn lójú àwọn fídíò kan tí wọ́n ṣe.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n mẹ́rin ni wọ́n fi hàn, mẹ́rin ni wọ́n fi hàn wá ń bẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ọba mẹ́rin ló sì ti jẹun wò.
Àwọn kan bẹ lágbàlá tẹ́ ń lọ fi hàn tí wọ́n ṣe ọgbà yìí ká tó fẹ́, bóyá bẹ́ẹ̀ ni àwọn yòókù wà.
Ẹja débi ojú, ẹja dé gbàgede ọ̀rọ̀ ń fojú hàn táàbọ̀ díẹ̀díẹ̀ náà nù. Ńgbà bá dé gbangba wálíà, àmẹ́ni tí ń parọ́, àmẹ́ni tí ń sòótọ́.
Ẹ jẹ́ wá jọ wò ó, gómìnà ẹni aláṣẹ gbogbo ìpínlẹ̀ Ọ̀yọ́ tó ní ìdá agbára lọ́wọ́.
Bẹ́ẹ̀ni.
Ǹjẹ́ ẹ ti ẹ̀ fìgbà kan fi tó ìjọba ìpínlẹ̀ ẹ̀fọ́ríjìmí ìpínlẹ̀ Ọ̀ṣun, ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun, ǹjẹ́ ẹ fìgbà kan fi tó ìjọba ìpínlẹ̀ bákan bákan bákan, ó dàgbò ti padà dé. Ṣé ó ti já, ẹ̀ já pè wọ́n padà, á gbé wọn wọlé padà, á gbé wọn padà. Ojú òpó òun ló ṣe bákan níbi tá a wà ń bì, àwa náà rí pé ó lápá ń bì. À ń gbìyànjú láti gbé bàbá wa, àwa tá a bá ń gbọ́ wa o, bàbá wa Ọ̀ṣunwó tí wọ́n jẹ́ olórí àwọn ọmọ ọba ilẹ̀ Ìwó, àwọn náà ni à ń gbà lálejò ní orí ètò. Wọ́n ti wọlé padà. Ojú òpó òun ló ṣe bákan.
Hello?
A ti ń gbọ́ yín padà o.
Náà a ti fi tó ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun létí.
A ti kọ̀wé sí ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun lórí ọ̀rọ̀ yìí.
Ṣé wọ́n fèsì síwèé yín?
Wọn ò tí ì fèsì sí.
Ó ti tó bí ìgbà wo tẹ́ ẹ ti kọ ìwé tẹ́ ẹ sì ń retí èsì?
Yóò ti tó bí oṣù kan báyìí tá a ti kọ̀wé sí ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun lórí ọ̀rọ̀ yìí.
Àyùn ní tí ì pẹ́jù.
Nítorí wípé a ti ń bá ọ̀rọ̀ yìí bọ̀ gan báyìí, ó ti lé ní ọdún kan gbáko.
Kẹ́ ẹ tó wá gbégbèsè pé ẹ kọ̀wé síjọba.
Nítorí wípé àkọ́kọ́ ń fi ṣe pé bóyá kí a fi ẹsẹ̀ lé tọ̀ ọ́. Ìgbà tó di wípé gbogbo àwọn tí wọ́n ń ṣiṣẹ́ lórí rẹ̀ ò ríṣẹ́ ṣe lórí ẹ̀ náà la gbégbèsè wípé ká fi tó gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun ní etí. A sì ti gbégbèsè rẹ̀ tí ó ti ju bí oṣù kan lọ ní ìsìn tá a gbégbèsè.
Ẹ já wá wò ó, ẹ ti fi gbogbo àwọn àgbà olórí ẹlẹ́sìn ní àwọn tó jẹ́ ti mùsùlùmí ni o, League of Imam ni o, Mufti Ìwó ni o, Wàsírí Ìwó ni o, àwọn ìgbìmọ̀ aláṣẹ ọmọ Ìwó tó ga jù, gbogbo ẹ̀ lẹ ti fi tó létí tí a dẹ̀ rí èsì kankan, a rí ìyípadà kankan. Ṣé ká sọ yí pé kábíyèsí wo Olúwo atóbimọ́ṣe bá wí adàgbàmọ́gbàmọ̀ràn ni? Àbójúwò lẹ́yìn fi wò ń bẹ̀ o? Àbẹ́yìn ni tí kábíyèsí ò fẹ́ lẹ̀ ń ṣe tẹ́ ń fi abẹ́rẹ́ gún kábíyèsí ní abẹ́nú.
Àwọn ìgbìmọ̀ tá à ń sọ̀rọ̀ wọn yìí, gbogbo wọn náà ni ó ṣeéṣe kí wọ́n máa gbọ́ ètò yìí. Tí ó bá jẹ́ wípé wọ́n ń gbọ́ ètò yìí, àwọn náà lè sọ bóyá wa la láṣejù, bóyá bàbá wa ni ó ní àìrí ni wọ́n tóbi kọjá àbáwí. Àwọn náà lè sọ, ṣùgbọ́n ẹnu ọ̀jẹ̀ kan mọ tí ó kàn wí kan mọ ni. Lójú tèmi, kò sí ẹni tá a sọ̀rọ̀ fún tó dá wa lẹ́bi tó sì sọ pé a ṣe tí ọ̀dà.
Ní gbogbo àwọn tó ti dá sí i.
Bẹ́ẹ̀ ni, ẹni ó bá sì mọ̀ orí kíní la wà yìí, ẹni ó bá sì mọ̀ pé òun padà wá bá wa pé ẹ̀yin ọmọ ọba ẹ láṣejù lórí ọ̀rọ̀ yìí, kó bọ́ sí gbangba àgbáyé báyìí kó sọ, kó sì búra lé lórí pé òun ti dá wa lẹ́bi lẹ́ẹ̀kan rí àtìgbà. Ju wípé tí wọ́n bá wá, tí wọ́n bá mú wa lọ́wọ́ lẹ̀ pé a gbọ́dọ̀ ṣe nǹkan kan, a sì dúró. Nígbà tí wọ́n bá lọ, wọn ò ní rábọ̀ kankan mú wa fún wa. Tí wọ́n bá ti lọ sọ́dọ̀ bàbá tiwa lọ́hùn, ò lè padà wá fún wa lábọ̀ mọ́, ò ní rábọ̀ mú wa mọ́.
Ẹ jájọ wo fọ́nrán tó jáde. Èyí gẹ́gẹ́ bí olórí àwọn ọmọ ọba Ìwó.
Agbẹnusọ fún àwọn ọmọ ọba ilẹ̀ Ìwó.
Agbẹnusọ fún àwọn ọmọ ọba ilẹ̀ Ìwó.
Bẹ́ẹ̀ni.
Ẹ jájọ wo fọ́nrán tó jáde tí kábíyèsí ń ṣépè fún ẹ̀yin ọmọ ìlú, tí wọ́n sì ń lérí pé àwọn rán àwọn ọmọ àwọn ní ẹ̀wọ̀n torí pé ọmọ ọba Àwó ni yín, ọmọ Olúwo ni yín. Ojú wo lẹ fi wo àti èpè àti ìlérí tí kábíyèsí ń sọ pé àwọn rán àwọn ọmọ àwọn lẹ́wọ̀n?
Sẹ́rí bàbá ṣe ń èpè èpè kì í mú ni. Bó tiẹ̀ jẹ́ wípé kì í ṣe ń tó dáa tó ní láti ṣe bẹ́ẹ̀ láwùjọ gẹ́gẹ́ bí olórí tí ń darí ìlú. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀, Ìwó ìṣe ilé ẹjọ́, àwọn sì kọ́ ní adájọ́. Adájọ́ ni ó lè fọwọ́ gbáyà pé òun ọ̀ràn yàn ní ẹ̀wọ̀n látara ẹ̀ṣẹ̀ tí irú ẹni bẹ́ẹ̀ bá ṣẹ̀. Ìmọ̀ sọ pé yín ràn yàn lẹ́wọ̀n gan-an bíi ìgbafẹ́ oníṣẹ́ṣe àbí ìgbé ọlá tí ì ṣe ti ara ẹni fún ara ẹni lọ́jọ́ ní ojú mi. Èyí ń fi hàn wípé tí ó bá tiẹ̀ ṣeé ṣe fún wọn gan láti ran ẹnìkan.
Bá sọ̀rọ̀ Ọ̀ṣun wo wọ́n ti wà lójú òpó padà, à ń gbọ́ yín báyìí.
Náà so ó ń fi hàn tẹ́nìkan fọwọ́ báyà pé ìrìn yàn lẹ́wọ̀n láì tí ì délé ẹjọ́, láì tí ì rojọ́, ó túmọ̀ sí pé irú ẹni bẹ́ẹ̀ ti ń rí àwọn ìgbìmọ̀ aláṣẹ kan fi lọ́kàn balẹ̀ wípé tó o bá ti gbẹ̀yàn wá wájú wa, á bọ̀ ọ̀ràn lẹ́wọ̀n nù. Àbẹ́ẹ̀mọ̀ tó ní ó jẹ́ kéèyàn máa fọwọ́ gbáyà pé ìrìn yàn lẹ́wọ̀n láì tí ì délé ẹjọ́. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ Tún ń bẹ Ọlọ́run fún wọn pé kọ́lọ́run jẹ́ kí wọ́n ní ìṣe àti ìwà tó lè bá àwùjọ mu. Kí ojú ọmọ
Àṣẹ o, àṣẹ o, èmi náà mo sàmì àṣẹ o.
Kí ojú ọmọ bàá máa ti gbogbo wa pọ̀ bó ṣe ń tì wá yìí.
Ẹ jẹ́ ìbéèrè kan, oríṣiríṣi làwọn èèyàn ń sọ nípa bàbá wa Ọba Rasheed Adéwálé Àkànbí. Ẹ jẹ́ àjọ wò ó, ẹ̀yin tẹ́ ẹ jẹ́ bàbá wa Ọ̀ṣun wò ó ti tó ọba mélòó àbọ̀bá mélòó lẹ ti ẹ̀gbọ́njú bá tó ti jẹ ṣáájú bàbá wa Rasheed Adéwálé Àkànbí?
Bí àti ẹ̀gbọ́njú bá púpọ̀, aṣá àbá bàbá wa Tádé ṣe lògbà. Àbá bàbá wa Tádé ṣe lògbà. A sì ti kúrò lọ méèké àgbékọ́rùn roko láyé bàbá wa Tádé ṣe. Pọ́mọ òsì bátàn náà yóò kúkú tún bá àrọ́bá. A bá àtàn àwọn kan, a sì bá àrọ́bá náà.
Ǹjẹ́ gbogbo àwọn ọba tẹ́ ẹ báyìí àtàwọn tẹ́ ẹ bá tàn wọn, ǹjẹ́ ẹ ti rí nínú ìtàn kírun tí ń ṣẹlẹ̀ yóò máa ṣẹlẹ̀?
Àwọn náà ti sọ wípé ọba tí ò sírú ẹ̀ làwọn. So tá a bá sì ti jọba tí ò sírú ẹ̀, kò ní.
Irú tí ò sí, irú tá a rí náà la máa rí.
Rí inú ta ìdídà ní ọ̀nà tó dáa àbí nídàkejì ẹ̀.
Gẹ́gẹ́ bí tabawo, ẹ rí i pé bàbá wa yìí gẹ́gẹ́ bí agbẹnusọ àwọn ọmọ ọba Ìwó, ẹ sì ti jó yé wa yí pé agboolé 46, 46 ní gbogbo àwọn agboolé. Ẹ̀yin tẹ́ ẹ jọ wà papọ̀, tẹ́ ẹ jọ dúró lórí ẹsẹ̀ yìí, ẹ jẹ́ 38, 38. Ìyẹn ní jẹ́ pé èèyàn mẹ́jọ péré ìní ò sí pẹ̀lú yín lọ́wọ́ tá à ń sọ yìí.
Bẹ́ẹ̀ni.
Kì í ṣe pé ẹ̀yin bàbá wa ilẹ̀ dàgbà jù nínú ilé, wọ́n yàn yín ni.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
So ṣe gbogbo tá à ń sọ yìí, ẹ̀yin agboolé 38, gbogbo àwọn bàbá bàbá baálé baálé nínú ilé ni wọ́n ń tì yín lẹ́yìn lórí tá à ń ṣe.
Pẹ̀lú àṣẹ Ọlọ́run, èyí tí mo tún ń sọ lọ́wọ́lọ́wọ́ yìí náà gan kí n tó máa sọ, mo ti gba ìyọ̀ǹda lọ́wọ́ gbogbo wọn káríkárí pé mo fẹ́ ṣe tí mo ń ṣe yìí náà.
Ẹ wá jájọ wò ó, gbogbo àwọn agboolé yìí ká pa gbogbo wa pọ̀, torí èmi sì mọ̀ pé ọ̀kan náà ni Ìwó, torí tó jẹ́ bí gbogbo eléyìí ṣe ń ṣẹlẹ̀, ó pẹ́ kí n tó dá sí ọ̀rọ̀ Ìwó. Èmi mọ̀ yín dáadáa bàbá wa, nínú àwọn tó sì lórúkọ láwùjọ, àwọn tó bá ti mọ Ọ̀ṣun Wò Ọ̀ṣun Wò níwò, wọ́n mọ irú èèyàn tẹ́ ẹ jẹ́ tó sì lórúkọ, tẹ́ ẹ sì bọ́pọ̀lọpọ̀ àwọn ọba ṣe dáadáa nílẹ̀ Yorùbá. Tó tẹ́ ẹ mọ́ bàbá wa ikú bàbá yèyé Aláàfin Ọ̀yọ́ lẹ súnmọ́ dáadáa, bàbá wa Aláàfin Ọ̀yọ́ àná, àtàndá ìtàn ilẹ̀ rẹ̀, ọba tó mo tún sí fìlà fàtàndá àtàn.
Kábíyèsí, èmi náà sì fìlà fún Adéyẹmí Àtàndá o.
Èèyàn mọ irú èèyàn tẹ́ ẹ jẹ́, ẹni tó mọ̀ nípa àṣà tó sì mọ̀ nípa ìtàn ni. Bàbá wa, ṣé kò wá sí ọ̀nà kankan gbogbo àwọn bàbá bàbá wa ní baálé baálé nílé ọlọ́ba lọ́ba lọ́ba agboolé mẹ́rẹ̀ẹ̀rin àti ẹ̀ka tá a pín sí tí ṣé kò sí ìgbésẹ̀ kankan táwọn náà tiẹ̀ gbé ní ju ẹ̀yin ọmọ àbáwọn náà wọ́n sọ pé ibi tẹ́ ẹ̀yin tá a fẹ́ nì ń tẹ̀yìn ọmọ ọwọ́ máa ṣe nì.
Ṣé rí kó tó di wípé ọ̀rọ̀ yìí tiẹ̀ wá tàn ràràn báyìí, márùn-ún ọ̀tọ̀ọ̀tọ̀ ni àwọn ọmọ ọba ń lọ bẹ bàbá lórí àwọn nǹkan tí a fẹ́ yìí, kó tó wá di ijọ́ kan kí wọ́n tó sọ pé àwọn.
Nẹ́tíwọ̀kì yẹn tó nù, nẹ́tíwọ̀kì yẹn nù.
Ṣe ń tà ń sọ yìí lọ́wọ́ lẹ́yìn ẹ lérí ìjòyè ọmọ ọba kankan láàfin mọ́, ìjòyè tó jẹ́ tọmọ ọba ẹ lérí kankan láàfin mọ́ bá a ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, àfi àrẹ̀mọ tó jẹ́ àrẹ̀mọ Olúwo, torí ara oyè ọlọ́mọ ọba ni àrẹ̀mọ Olúwo.
So àrẹ̀mọ Olúwo tá a máa ń yàn níwò kìí ṣe pé tó bá jẹ́ ọmọ ọba tó ń bẹ lórí àpèrè, wọ́n á mú láti inú ìdílé ọmọ ọba náà wọ́n á ti yàn.
Rárá, oyè ni o, oyè ni àrẹ̀mọ Olúwo, oyè ni tí ó jẹ́ wípé ẹni tí ó bá súnmọ́ ọba tímọ́tímọ́ náà ni wọ́n máa ń fi jẹ́. Kì í ṣe dandan pé kó jẹ́ wípé àkọ́bí rẹ̀ ni yóò jẹ́ àrẹ̀mọ, kì í ṣe bẹ́ẹ̀.
Ó ti yé mi, ó ti yé mi.
Oyè ni.
Bàbá wa, À ń kọ petition lọ sí Àbújá lẹ́dẹ̀ kan, ẹ lọ Àbújá.
Lágbára Ọlọ́run, ní ọjọ́ tí a fún wọn níbẹ̀ pa ń bọ̀.
Ẹ lọ sí Àbújá.
Bẹ́ẹ̀ni.
Gbogbo ìlú ló ti gbọ́, torí pé nígbà tá a gbọ́, àwọn èèyàn rí wípé bàbá sáà ń lérí àwọn fẹ́ rán àwọn ọmọ àwọn lẹ́wọ̀n. Kábíyèsí àbíyèsí, ọmọ ìlú lẹ fẹ́ rán lẹ́wọ̀n yìí làkọ́kọ́ ń gbọ́ tí wọ́n sì ń lérí tí wọ́n ń ṣẹ́ kàfàrà. Lẹ́yìn ọ̀rẹ́ yìí làwa gbọ́ pé àkémà sí eyín nìkan, bàbá mà ti kọ petition tí wọ́n sì fẹ́ gbé ẹni tó jẹ́ agbẹnusọ àwọn ọmọ ọba Ìwó, ìyún bàbá wa Ọ̀ṣunwó, tí wọ́n kọ petition sí Àbújá. Ṣé iléeṣẹ́ ọlọ́pàá ni àbáwọn DSS? Ibo wọn kọ sí ń bẹ̀ àbí iléeṣẹ́ ológun?
Àwọn iléeṣẹ́ ọlọ́pàá cyber kínní kan ni wọ́n kọ síbẹ̀, ní àkọlé tí wọ́n kọ síbẹ̀. So ẹni tó dẹ̀ pè mí ní inspector of police lòun, so automatically iléeṣẹ́ ọlọ́pàá náà ni yóò jẹ́ tó wá lè jẹ́ kan nínú àwọn tó ọ̀rọ̀ tí ń ṣẹlẹ̀ lórí atẹ́gùn.
Bẹ́ẹ̀ ni, torí ìjọba gbé kalẹ̀ lóòótọ́, torí àwọn èèyàn máa ń ṣe àṣìlò nǹkan. Irú àwa yìí náà, ó kọ ohun ò tí ì bú wa rí, kò sẹ́ni tí wọ́n èébú, wọ́n ti bá wa náà rí, wọ́n ṣe gbogbo ẹ̀. Àwọn ọ̀rá èmi ọmọ ọmọ náà Àbújá wà láìmọ̀ ọlọ́ọ̀sì tí ìdábùjá rí, ìdábùjá rí. Ẹ̀ kódà ẹ̀ẹ̀kan tí màá travel out, tí n bá rántí ijọ́ tí màá kọ́kọ́ travel out pé mo fẹ́ travel out kúrò ní Nàìjíríà ní 1995, mo lọ sí Kútọ́nù. Èmi náà ti jáde kúrò Nàìjíríà rí lẹ́ẹ̀kan, mo lọ sí Kútọ́nù ní 1995. Láti ìgbà náà mi ò tí ì láǹfààní àti travel out. Ìrìn mi ò kọjá ilẹ̀ Yorùbá. Bàbá wa, àti à ń lọ Àbújá àti à ń lọ ilé ẹjọ́, bàbá wa, ṣé àtúnṣe wà? Torí tá a bá ń jà ńgbà míì, a máa ń jàjà àfẹ́ ńgbà míì. Ọkọ láya a máa jà, bàbá sọ́mọ a máa jà, ìyá sọ́mọ a máa jà, ọ̀rẹ́ sọ̀rẹ́ a máa jà, ẹbí sẹ́bí a máa jà, olóyè sólóyè a máa jà, ọba sọ́ba a máa jà, ìlú sílùú a máa jà, orílẹ̀-èdè sórílẹ̀-èdè a máa jà. Gbogbo ìjà láyé àyànjú ẹ̀kan náà ni. Àjàkú ni ọ̀dà, kì í ṣàjàkú àkátá. Bàbá wa, ṣàtúnṣe lè wà?
Sẹ́ni lọ́dọ̀ ti àwọn ọmọ ọba, kí n sọ ti ọ̀dọ̀ àwọn ọmọ ọba o. Tá a bá fẹ́ àtúnṣe ní gbogbo ìgbésẹ̀ tá à ń gbé, kọ lẹ́tà sígbá, kọ lẹ́tà sáwo, àní gbé àtúnṣe náà là ń fẹ́ tá a fi ń ṣe gbogbo nǹkan tí à ń ṣe. Kódà ẹ jẹ́ n sọ òdodo fún yín rí, èmi ò gbàgbọ́ wípé ìtì kóòtù dé ká sọ̀rẹ́, èmi ò nígbàgbọ́ nú ẹ̀. Ìgbàgbọ́ tèmi ni wípé tí òjò yé wa ní abala òfin lájọ fẹ́ kí àwọn tí òfin yẹn yé kó ṣàlàyé ẹ̀ fún wa kó yé wa yékéyéké tá a bá gbéra wa lọ sí kóòtù. Nítorí wípé ìgbàgbọ́ tèmi ò sínú rẹ̀ pé ká gbéra ẹni lọ kóòtù ká má sọ̀rẹ́ mọ́, èmi ò rí ìgbàgbọ́ nù rẹ̀. Ẹlẹ́ẹ̀kejì ni wípé tá a bá jọ wí, tá a bá jọ sọ pé a jọ nílùú yìí ni, ẹnìkan ò ní jẹ́ nìkan lọ o. Ẹni ní ìlú tìwó yìí, ẹnìkan ò ní ju èmi tí mò ń sọ̀rọ̀ yìí lọ.
Olúwo lọ́ba, ọba lọ́ba lórí ohun gbogbo.
Ṣe rí, tá a bá sọ pé ọba ba lórí ohun gbogbo, àgbáríjọpọ̀ ni wọ́n ń pè lọ́ba, kìí ṣẹnìkan. Ìmọ̀ bóyá àárín yẹn yé wa dáadáa.
Bẹ́ẹ̀ ni, ó yé mi.
Ẹnìkan kọ́ ló ń pè lọ́ba, àgbáríjọpọ̀ ẹni tó wà lórí àpèrè, àwọn ọmọ ọba àtàwọn ìjòyè àti àwọn ọ̀tọ̀kùlúùlú àti àwọn olóṣèlú tó di àyè tó nípọn mú ni wọ́n parapọ̀ ni wọ́n ń pè lọ́ba náà fi ń pè lálẹ́ ìbá. Tí àwọn nǹkan yẹn ò bá ti kóra jọ pọ̀ sójú kan bẹ́ẹ̀, irú ẹni ọba jẹ ọba àní pè lọ́ba mọ́. Gbogbo nǹkan gbọ́dọ̀ kóra jọ pọ̀ kí wọ́n ṣiṣẹ́ pọ̀ fún ọba ni wọ́n fi máa ń pè lálẹ́ ìbá.
Bàbá wa, ẹ já wo bí táìtù ẹ rí i pé ńgbà tí kábíyèsí Olúwo kọ́kọ́ dé, wọ́n kọ́ di emperor àbí emperor kọ́ wọ́n kọ́ pera wọn. Lẹ́yìn ìgbà náà wọ́n gba promotion bọ́ sí ṣéwù. Lẹ́yìn ìgbà yẹn wọ́n di emir. Nísìn wọ́n tún ní Aláàfin Ìwó ni àwọn ọmọ jẹ́. Ojú wo ni ẹ̀yin ọmọ Ìwó fi ń wo upgrading tí ń bá orí ìtẹ́ Ìwó? Upgrading, upgrading, wọ́n ti bá débi Aláàfin Ìwó báyìí. Bóyá tó bá di ọdún tí ń bọ̀, bàbá tó lè bá débi president of Ìwó, torí oríṣiríṣi oyè tí bàbá ti táàpù ní bàbá sáà ń jẹ́.
Ṣe rí, àáfàá sọ̀rọ̀ òjòkù ó lọ́lọ́run ṣẹ̀rí òun.
Ibi tẹ́ ẹ ti mọ tí mo ti bẹ̀rẹ̀ ọ̀rọ̀ mi nìyẹn.
Ọ̀rọ̀ ètètè yé mi, èmi ọmọ yàtọ̀ láàrin àgọ́ orí àtàgọ́ adìẹ àfi tí n bá fojú rí.
Ṣé ẹ rí gbogbo ohun tá à ń tí wọ́n ń jẹun pátápátá? Ṣé ẹ mọ̀ pé ó kọ gbogbo wa ní kí ó sọ́kọ tàwọn nìkan? Ẹ béèrè lọ́wọ́ wọn pé àwọn àtàwọn wo ni wọ́n jọ jókòó nínú àwa tá a jọ lóko ọ̀hún kí wọ́n tó máa ṣèjẹ̀ bí wọ́n ṣe ń ṣèjẹ̀ ẹ̀.
Èbí ìjọba ń bẹ́ẹ̀ lù, ìjọba mọ ìwé ẹ̀rí tẹ́ gbélé wọn lọ́wọ́, wọ́n sì mọ tí ẹ kọ síbi táìtù wọn.
Ṣé ẹ rí gbogbo ọkọ̀ tí wọ́n ń sọ táwọn ń jẹun ńgbà wọn bá dé àwùjọ tí agbára gbohùngbohùn tí wọ́n gbé lọ́wọ́ lé wọn lọ́wọ́ bá gùn wọ́n ni wọ́n ń sọ̀rọ̀ àwọn gbogbo kan. Kò séyìí tí ìkànnù gbogbo àwa tá a jọ ló kọ́ ń jọ jókòó pé àfẹ́ máa jẹ́.
Bàbá kò sí ọtí láàfin Ìwó, bàbá rẹ̀ mọ ọtí, kò sọtí láàfin Ìwó.
Òótọ́ ni, òótọ́ ni, kò sí ọtí ní ààfin Ìwó, ṣùgbọ́n ìwé ọ̀dọ́ ṣe ká sọ̀rọ̀ kò tó ká musẹ̀ àbí Ọlọ́run bí wọ́n ṣe sọ̀hún, Ọlọ́run ó jẹ́ kí ẹ rí i pé wọ́n sọ wípé kò sí ọtí ní ààfin Ìwó mọ́ ni. Ṣé ẹ ṣàkíyèsí gbólóhùn yẹn?
Bẹ́ẹ̀ ni.
Kò sí mọ́. Ṣé wàá rí níta bá sọ pé ò sí mọ́, ó nídìí ká ṣiṣẹ́ tọ̀ kó má bàa sí mọ́ pátápátá kó bàa tán.
Yorùbá lè wá, èmi náà gbọ́ Yorùbá díẹ̀ díẹ̀ kọ̀ọ̀kan tó nǹkan ni.
Ọlọ́run bá wa ṣe yóò rí bẹ́ẹ̀ lágbára Ọlọ́run.
Tó àwọn tẹ́ ẹ̀ ń gbọ́ wa nílé, ẹ̀yin tẹ́ ẹ̀ ń gbọ́ wa nílé, bàbá wa Ọ̀ṣúnwò, àwọn náà ni à ń gbà lálejò lórí ètò yìí, ètò wa Ìtàn Yorùbá, nípa ọ̀rọ̀ tó ń lọ ní Ìwó. Nígbà tá a gbọ́ yí pé Kábíyèsí Olúwo wọ́n ń lé fitafita wípé àwọn ọ̀ràn ọmọ Ìwó kan lẹ́wọ̀n, tẹ́ ń sọ fún gbogbo àwọn àgbààgbà wò pé tẹ́ ń bá wá bá yín àwọn ò ní gbà o, tẹ́ ń sì ń fọlọ́ ń búra àwọn àgbà rí bàbá o, ẹ jẹ burẹ́ ẹ̀, inú burúkú làgbà ní àgbẹ̀ lọ́rọ̀ burúkú lẹ́nu. Kọ̀pẹ́ ẹ̀ la tún gbọ́ pé àké ọmọ tí ń lójú ẹ̀, Kábíyèsí Olúwo mà ti kọ petition sí Àbújá wípé kí bàbá wa Ọ̀ṣúnwò tó jẹ́ agbẹnusọ àbí abẹnugan fún àwọn ọmọ ọba Ìwó pé kí wọ́n wá wí tẹnu wọn o nípa press conference tí wọ́n ṣe lórí ẹ̀rọ ayélujára, àwọn ẹ̀sùn tí wọ́n fi kan Kábíyèsí Olúwo ń bẹ̀. Ìdí nìta fi gbọ́, ṣùgbọ́n sí ju gbogbo ẹ̀ lọ o, níbi tá a ti ń sọdún Ìlàsàmọ̀jà náà la ti ń sọdún Múláwá. Bàbá wa Ọ̀ṣúnwò, ṣe rí gẹ́gẹ́ bí ìlànà Ìwó náà ni ó tó Ìwó, Ìwó ni ó tó Ìwó. Tó bá ṣeé ṣe, tó bá ṣeé ṣe tí bàbá tá a bá lè bá bàbá wa Wàsíìrì sọ̀rọ̀ nínú àwọn àáfàá tí mo máa ń pọ́n lé dáadáa. Àwọn àáfàá pọ̀ níwò, ọ̀tọ̀ làwọn tá à ń rí lórí social media nítorí Ìwó ìlú àwọn àáfàá ni. Tá a bá lè bá wọn náà sọ̀rọ̀, torí pé bàbá wa Wàsíìrì Ìwó ọmọ àáfàá àgbà ni wọ́n, ọmọ àáfàá àgbà tààràtààrà ni wọ́n, tí wọ́n sì lóko, tí wọ́n sì mọ tó tọ́, tó ṣe wípé tẹ́ ẹ bá rí bàbá bá ń sọ̀rọ̀ á rí pé èdè Ìwó ni wọ́n ń sọ, léyìí tó ṣe wípé ilé ni wọ́n gbé. Àwa náà ó gbìyànjú tá a bá lè rí bàbá wa Wàsíìrì, tá a bá lè rí wọn bá sọ̀rọ̀. Ṣe rí gbogbo nǹkan tí ń ṣẹlẹ̀ yìí, àlàáfíà làwa ń fẹ́. Mo rántí ńgbà tí ọ̀rọ̀ ààlà Ìbàdàn àti Ìwó bẹ̀rẹ̀ ní ọdún 2017, èmi lọ, mo lọ bá bàbá wo Olúwo ńgbà náà, wọ́n sì ní wọ́n mú mi lọ síbi afárá odò ọba alọ́wọ́ èyí táwọn èèyàn tẹ́ ń fi allegation kan Ìwó sọ àbá ń bẹ̀. Èmi gẹ́gẹ́ bí ọmọ Ìbàdàn mo sọ tèmi rí, mo sì ṣèwádìí, mo sì gbé àwọn èèyàn wá. Ológbùrò tí Kábíyèsí Olúbàdàn fi jẹ, mo gbé wọn wá. Ológbùrò tí Kábíyèsí Olúwo fi jẹ, mo gbé wọn wá. Alága ìjọba ìbílẹ̀ Lágelú wá, baálẹ̀ pápá wọn wá. Baálẹ̀ pápá tiẹ̀ ní tí wọ́n jẹ́ méjì, ìyá àwọn ọmọ Ìbàdàn ni. Mo ṣètò láì fi síbì gẹ́gẹ́ bí olùṣètò. Ọ̀tọ̀ ni pé mo fẹ́ bíjà, tí n bá fẹ́ bíjà Ìbàdàn ìtàn ní ìpa. Mo ṣètò gẹ́gẹ́ bí olùwádìí ńgbà náà lọ́hùn, tó ṣe wípé gẹ́gẹ́ bọ́lọ̀ ń ṣe fi rán wa, tó pé gbogbo kìíní sì lọlẹ̀. Nígbà ọ̀ya igun kìíní igun kejì wọ́n ń gbà sílé ẹjọ́ lọ, tí ó torí ńgbà náà ó ti di wípé wọ́n ti ń wú signboard. Ìwó rí signboard kan gbà náà tí àwọn igun Ìbàdàn lọ wú pé lórí ilẹ̀ Ìbàdàn lẹ wá rí sí, tí wọ́n gbé lọ council, tó dẹ̀ pé wọ́n ti ń múra pé táwọn bá bá Olúwo lórí ilẹ̀ Ìbàdàn gbà náà kọ́ mọ́ wàá dàbá wọn, torí pé intermarriage pọ̀ láàrin Ìwó àti Ìbàdàn gan.
Gan.
Ṣé ẹ tiẹ̀ rí ọ̀rọ̀ Ìbàdàn sí Ìwó, ọ̀rọ̀ tó yẹ ká gbà láfíà láàyè gidi gan ni. Ọtí àtomi ọ̀yà òde ńlá ò ríbi sáré fóòrùn.
Bẹ́ẹ̀ni.
Bí ìyá bàbá wa Baálẹ̀ Pápá ṣe jẹ́ ọmọ Ìbàdàn ní ìyá bàbá mi Olúwo tìsín náà jọmọ Ìbàdàn.
Ìbàdàn ni yá bàbá.
Àṣẹ ìmọ̀ ní.
Abalajọ tọrọ fi pọ̀ ọ̀rọ̀ pọ̀, abalajọ bí ọmọ pé Ìbàdàn ya wọn. Mo kàn mọ̀ pé bàbá gbé Ìbàdàn ni, èmi ò mọ̀ pé Ìbàdàn ya wọn.
Ẹ rí ìdí àwọn ṣàlàyé o, àwọn ni wọ́n ní Ìbàdàn, àwọn ni wọ́n ní Ìwó, apá kan Ìbàdàn, apá kan Ìwó ni wọ́n ní òfin yẹ kí omi àlàáfíà ìlú méjèèjì ó dàrú lásìkò tiwọn. Ẹ wá wo baálẹ̀ pápá náà tó wà ń bẹ̀ náà, ìyá Ìbàdàn, bàbá Ìwó, kò yẹ kómi àlàáfíà Ìbàdàn ó dàrú rárá.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n kò sí ń tá a rí ṣe sí tí Ọlọ́run bá fẹ́ kó rí bẹ́ẹ̀. Nítorí ìdí èyí, mo ń fàsìkò ìpàrọwà sí àwọn ìlú wa méjèèjì tó jẹ́ wípé a lè ṣe láì rí Ìbàdàn. Ìwó ò lè ṣe láì rí Ìbàdàn, Ìbàdàn náà ò lè ṣe láì rí.
Ìwó náà ní ìlú tó súnmọ́ Ìbàdàn jù. Tá bá wo àwọn ìlú ńláńlá ńlá tí ń bẹ ńlẹ̀ Yorùbá, Ìwó náà ló súnmọ́ Ìbàdàn jù.
Ìtàn wa sì ń wọnú ara wọn, ìtàn wa ń wọnú ara wọn.
Bẹ́ẹ̀ni.
Balógun Àlí Ìwónù, Ògúnmọ́lá, ẹ̀yin náà wò Ọ̀dẹ́rìn lọ, ẹ wo bá a ṣe wọnú ara wa lọ.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni. Kúta lóye sílé Olúgbòde.
Oyè sí
Ọ̀gbá àgbà ni Baálé Orówùsì.
Orówùsì, ẹ̀yin náà wò Olúgbòde, Orówùsì, Ọ̀dẹ́rìn lọ, Ògúnmọ́lá, Àlí Ìwó, ẹ wo àwọn tó ṣe wípé bẹ́ẹ̀ bá ti ń sọ̀tàn wọn nìbàdàn láàmú ríléètì ẹ̀ mọ́ wò, tá a bá ti ń sọ̀rọ̀ wọn níwò láàmú ríléètì ẹ̀ mọ́ Ìbàdàn.
Àlí Ìwó. Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
A rọ àwọn bàbá méjèèjì, ẹni bàbá wa tí Olúwo tilẹ̀ wò ọ̀làjú ni. Ẹ tún wá wo bàbá wa Ládọjà ní ìsìn, ẹ wo ipa wọn nínú ayé.
Bẹ́ẹ̀ni.
Mo máa ń kí bàbá yẹn lọ́pọ̀lọpọ̀ fún ọ̀pọ̀lọpọ̀ sacrifice tí wọ́n ṣe láti má jẹ́ kí custom and tradition ilẹ̀ Ìbàdàn dàrú. Gbogbo ìgbà mo máa ń gbé ọlá fún wọn.
Bẹ́ẹ̀ni.
Látara àfaradà wọn bá ti fẹ́ kó lórí orí nù lórí ọ̀rọ̀ ààlà tí wọ́n jọ fi eegun òtòlótó.
Àwa rò pé káwọn kógun wákàyìn náà kọ́ mo ká padà sáyé ẹjọ́ ni ká dé ogun. Ogun ti ń gùn mí. Èmi rò pé tá a ṣe nù.
Síbẹ̀síbẹ̀ náà tẹ́ ẹ mọ̀ wípé arógun wọn ti di ni àwa náà gbogbo ogun òkòwò rí.
Ẹ lérí sí wa lu o, ẹ gara sí wa lu o, ẹ gara sí wa lu o.
Tí mo náà sọ ni wípé tí a bá wá pẹ̀lú mọ́tà ẹ̀ máa tó há ni ẹja fọwọ́sowọ́pọ̀ ni kí ìtẹ̀síwájú ó lè bá àjọba ìlú àwọn méjèèjì. Ìlú àwọn òkùnkùn ní pẹ́ jápọ̀ mọ́, yóò fẹ́ dì kan.
Àṣẹ kò tiẹ̀ tí mo jápọ̀, kí ló kù mọ́? Àìmọye ibi tá a ti mẹ́nu àlà.
Ṣùgbọ́n lórí ọ̀rọ̀ tí bàbá wa Wàsílì tẹ́ mẹ́nubà, ipò sùlẹ̀ṣẹ̀ tí máa ń hù ni o. Bàbá ń gbìyànjú o.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Kò fi sí àwọn bàbá rẹ̀ tí wọ́n ń ṣe é lẹ̀tẹ́lẹ̀ o. Eku àpá àdélé òkànjá amológbò lọ́dẹ ni o. Wọ́n gbìyànjú, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ bí Ọlọ́run bá ti pé kéèyàn ò ní sùúrù,
Ṣé nẹ́tíwọ̀kì yẹn tó ni?
sùúrù ó padà gbé tán náà ni o. N gbọ́dọ̀ parọ́ fún yín o. A sì ti ń bẹ lọ́run kọ́lọ́run san wọ́n lẹ́san rẹ̀ lórí ìgbìyànjú wọn lórí ọ̀rọ̀ yẹn. Wọn ò fẹ́ kó dì báyìí, ṣùgbọ́n ọ̀fà kun ọ̀ràn, ọ̀ràn kun ọ̀ràn, àtòfojúlẹ̀ kọ́ràn ó bàjẹ́, ọmọ ìyá kan náà ní gbogbo wọn.
Àmì àṣẹ.
Nítorí ìdí èyí, ńgbò sì jẹ́ pé bó ti dà náà rèé, àwa ọmọ ọba o, ẹja ò ní gbàwọ̀ kó lòun ò ṣeré pamọ́ o. Àwa fẹ́ gbà láfíà láàyè, ṣùgbọ́n ẹ sì rí i pé bàbá wa ti ń sọ pé ìní gbà, gbogbo ẹni ọba tẹ̀mí ìní gbọ́. Sẹ̀mọ̀ yìí pé
Bẹ́ẹ̀ ni gbogbo ayé náà lọ gbọ́.
sẹ̀mọ̀ yìí pé àwọn òsì ní.
Bàbá tó bí mi máa ń ní Ọlọ́run gbọ́ dákun, àmọ́ Ọlọ́run kọ kí ló ṣe. Yorùbá níbi tí màá pa ọ́ wà náà ni màá gbọ́ ọ wà.
Ṣùgbọ́n àwa sì rèé bá a ṣe dúró yìí, àwa ò ní bẹ ẹnìkankan lórí ọ̀rọ̀ yìí torí a kórìíra ká bẹ̀yàn lórí ààrẹ. Àwọn ọmọ ọba o ní àní bẹ ẹnìkankan lórí ọ̀rọ̀ yìí torí a gbàgbọ́ pé orí ààrẹ ni a wà.
Ẹ já wo lágbàgbé tẹ́ ẹ sọ bàbá wa gẹ́gẹ́ bí ọba.
Ṣùgbọ́n náà
A pé gbogbo bó ti ẹ̀ ṣe ń lè yìí, à ń lọ ilé ẹjọ́ ni, à ń yẹn lẹ́wọ̀n ni, a competition ni. Bá a ṣe wá ṣètò kí kábíyèsí Olúwo náà wá wo ètò kí wọ́n kàn ní ẹ bá mi pe àwọn ọmọ ọba àti Ọ̀ṣunwó wá pé ọmọ ẹ̀ka gbà láàfíà láàyè lóòótọ́, ṣé ẹ jẹ́ pé bàbá.
Wàláhì àdáhùn lẹ́sẹ̀kẹsẹ̀. Òun ní òun ló ru ẹ̀kú bàbá wa. Kì í sùn nìkan ní bẹ níbẹ̀ ń bá òun gbogbo àwọn bàbá tẹ́ dórí bàbá mi àgbà tó ti kú òun bẹ́ẹ̀ náà ni. Torí bàbá tó bí bàbá tèmi gangan ló jọba ní 1906 to 1909.
Kí lorúkọ wọn?
Usman Ọ̀ṣunwó.
Àwọn jẹ ní 1906 sí 1909.
Bẹ́ẹ̀ ni, bàbá náà ń bẹ lára bàbá tìsín báyìí. Tá bá wá pè wá tá a bá dáhùn gbogbo wọn là dá lóhùn. Tá bá pè lónìí báyìí á dá wọn lóhùn lónìí. Ó kàn jẹ́ wípé bá a bá dá wọn lóhùn, nǹkan fẹ́ á fẹ́ kí wọ́n ó ṣe.
Bàbá ó ṣe àtúnṣe ó sì wà. Mo mọ bàbá, mo mọ ẹsẹ rí, èmi mọ bàbá, èmi mọ Olúwo dáadáa, èmi mọ kábíyèsí Olúwo dáadáa. Bàbá wa lè so wàhálà kan, ó ń fàájì bàbá ni. Bàbá pẹ̀lú èbó, iṣẹ́ alákọ̀wé ní iṣẹ́ ìlú èbó bàbá ṣe. Bàbá pẹ́ lájò ni.
Ó dà á pẹ́ wíwẹ̀.
Bàbá pẹ́ lájò ni, iṣẹ́ alákọ̀wé bàbá wa ń ṣe. Adúpẹ́ lọ́wọ́ yín o bàbá wa Ọ̀ṣunwó, adúpẹ́ ní ọwọ́ yín gidi gan ni. Ìlú Ìwó ò ní bàjẹ́ o, ilẹ̀ Ìbàdàn ò ní bàjẹ́, gbogbo ìdílé lọ́balọ́ba ìlú Ìwó ò ní bàjẹ́ o. A sì tún rọ gómìnà wa náà, à ń rọ gómìnà wa kí wọ́n bá dá sí. Kó bàbá kó ló di pé ẹ máa lọ, kí ni ìmọ̀ràn yín fún gbogbo ilẹ̀ Ìwó lápapọ̀?
Ìmọ̀ràn mi fún gbogbo ilẹ̀ Ìwó lápapọ̀ òun ni wípé àbòsí kì í jẹ́ kí ìlú ó dàgbà. Àbòsí kì í jẹ́ kí ìlú ó dàgbà. Májà mọ́ òsì tán jà. Àgbà òsì ìlú bàjẹ́, baálé ilé kú ilé dahoro. Kò sí ìlú tírú eléyìí tí máa ń ṣẹlẹ̀ tí wọn ò ní máa rò wípé sí ọ̀ságbà nílùú náà ni. Ẹ jẹ́ kí gbogbo àwọn àgbààgbà wo kí wọ́n fọwọ́sowọ́pọ̀, kí wọ́n foríkorí, kí wọ́n fọwọ́sowọ́pọ̀ kí ìlú lè bá dàgbàsókè, kí ìlú lè bá tẹ̀síwájú. Ká sì rí wípé gbogbo ẹni tí bá ń ṣèbàjẹ́ ká lẹ́nu láti fi sòdodo fún un. Nítorí wípé bóníjà méjì bá ń jà, bó ti wù kéèyàn tóbi tó tẹ̀ bá ti sòdodo fún, ìjà ò ní tán. Kò sí ẹni tá a ṣàbòsí sí tá a ní sọ fẹ́ ni ó ṣàbòsí pé àbòsí ló ṣe sáwọn eléyìí tí ẹni tá a ṣàbòsí sí ó dùn. Nítorí ìdí èyí, ẹ jẹ́ kí gbogbo wa fọwọ́sowọ́pọ̀ ká jọ gbé Ìwó lárugẹ kí Ìwó lè bá dàgbàsókè. Tí dàgbàsókè ilẹ̀ Ìwó yóò jẹ́ ká lè fọwọ́sowọ́pọ̀ nílẹ̀ Yorùbá kí ilẹ̀ Yorùbá ó lè bá dàgbà sí òkè. Àṣà àti ṣé wa kò ní bàjẹ́ o.
Àṣẹ o. Ẹ ṣé gan ni o bàbá wa Ọ̀ṣunwó, ẹ ṣé gidi gan ni. A máa rí yín bá o. A sì máa ìgbà tẹ́ bá lọ Àbújá náà, àwa náà máa fetí léko. Ẹ tẹ́ bá bá bọ̀ náà, gbogbo ìlú náà láàfẹ́ gbọ́.
Àdúpẹ́ o.
Ẹ ṣé pọ̀, ó dàbọ̀. Tó bàbá wa Ọ̀ṣunwó iná ni a gbà lálejò ní orí ètò tí wọ́n ń ṣe agbẹnusọ àbí abẹnugan fún àwọn ọlọ́mọ ọba Ìwó. Bí bàbá wa ti sọ, wọ́n ní igun mẹ́rin làwọn ìdílé tí ń jẹ Olúwo nínú gẹ̀sẹ́ẹ̀tì, igun mẹ́rin ni. Ṣùgbọ́n nínú igun mẹ́rin, agboolé agboolé wá wà nínú àdúgbò kọ̀ọ̀kan tó gbé ńgbà tán bá wá wo gbẹ̀pọ̀ gbogbo wọn jẹ́ 46, 46. Níjọ́ tí wọ́n ṣe ọ̀rọ̀ press conference tí wọ́n release ńgbà náà, àwọn 41 ni wọ́n wà ń bẹ̀, léyìí tó túmọ̀ sí pé àwọn márùn péré ni ò sí ń bẹ̀ pẹ̀lú. Lẹ́yìn ìgbà náà àwọn mẹ́ta wọ́n sá wọ́n padà, ó sì wáá kó àwọn 38, yìí ni pé èèyàn mẹ́jọ péré ni ò sí ń bẹ̀, ó wáá kó àwọn 38, èyí 38 tí wọ́n jọ wà lẹ́nu ìlàkàkà lórí ọ̀rọ̀ yìí. Yóò mọ kò sí tí ọ̀rọ̀ bá ń ṣẹlẹ̀, yóò mọ jọ bí eré, yóò mọ jọ bí àwàdà, torí pé bọ́rọ̀ bá le, àwọn àgbà wọn ní ọ̀nà tí ẹ̀ máa fi gbà pẹ̀tù sí ọ̀rọ̀, torí bẹ́ẹ̀ lómi ṣe ń wọlú ẹlòmíì ọmọ ọrú kìkìkì, ẹlòmíì bíi pé tó bá rí òǹtọ̀ ni kóòkì mọ́lẹ̀. Ìdí náà ló pé nínú ìlànà akọ́ṣẹ́mọṣẹ́ àti gẹ́gẹ́ bí òpìtàn, àwọn ọ̀nà ń bẹ láti máa gbé tẹ́ńṣọ̀n kúrò ní ara náà ní gbogbo àwọn ọgbọ́n àti ìlànà ọgbọ́n àtinúdá ìgbóhùnsí afẹ́fẹ́ tí a máa ń lò, torí pé tẹ́ ẹ bá rọ́rọ̀ míì, tẹ́lómi bá gbọ́rọ̀ míì kalẹ̀, ẹ fa idà yọ àbí kẹ́ ẹ yọ gidi. Tẹ́lómi bá sì gbọ́rọ̀ kalẹ̀, ọ̀rọ̀ kan náà ni o, ẹ̀rín ni wọ́n rìn.
Nígbà tí ọkọ èèyàn kú, tí wọ́n ní kí àgbàlagbà tó wá ní kí ìyàwó kí ló ń ṣe ọkọ rẹ̀ ti kú. Ṣé bí wọ́n ṣe ń túfọ̀ nu nílẹ̀ Yorùbá? Èyí tó ṣẹlẹ̀ gidi ni o. Ní ọ tí wọ́n gbé lọ sí hospital tíyàwó ní kò wá po ẹ̀kọ́ fún nílé. Irú ẹ̀. Torí náà, a rọ gbogbo wa, a sì rọ gbogbo àwọn ọmọ Ìwó, a tún rọ kábíyèsí Olúwo. Kì í pẹ́ jù, kì í pẹ́ jù. Torí tá a bá wo orí ìtàkùn ayélujára, ọba wo làwọn èèyàn ń bu ẹnu àtẹ́ lù bí ó ṣe kábíyèsí Olúwo? Ibi táyé bá tẹ̀sí ni ká tẹ̀sí. Tàbá mọ̀ pá ní tẹ̀sí ibi táyé tẹ̀sí, ká ọ̀rá dákẹ́. Ìtẹ̀yàn ń ṣe nu kọ̀rọ̀ yàrá rẹ̀ yàtọ̀ sí ìtẹ̀yàn ń ṣe ní gbangba. Ní ọ̀rọ̀ tó bá ti bọ́ sórí afẹ́fẹ́, àwọn èèyàn comment o, wọ́n sọ̀rọ̀ o. Ẹ̀wọ̀n ò ní bú mi mọ́ dòrí social media. Sórí kínní àwọn ọmọ kéékèèké sí ilẹ̀kọ́lọ̀ wọn ó ṣàánú wa, wọn ò màgbàlagbà o, sẹ̀mọ̀ pọ́wọ́ wọn fi ń tẹ̀, wọn ò rí ọ rí, wọ́n tẹ̀ tí wọ́n bá rí o, wọ́n tẹ̀ tí wọ́n bá rí. Ẹ̀jẹ̀ àjọ àárọ̀ igun ọ̀tún kábíyèsí wa Olúwo ọba Rasheed Adéwálé Àkànbí, kò sí ní tá a fẹ́ gbà o níbi ká máa lérí fatafata, ń ràn mọ́ lúwo lẹ́wọ̀n, ń ṣègbà kan, ń ṣàwo kan, kò sí tá a fẹ́ gbà ń bẹ̀, kò sí tá a fẹ́ gbà ń bẹ̀. Ẹ̀yin wàá béèrè béèrè bóyá ń gbọ̀ báyà láwàá mú èsì ẹ̀ wá. Kí lorúkọ ìlẹ̀kẹ̀ tí mo tún mú lọ́wọ́ yìí? Ìlẹ̀kẹ̀ kan ní onílẹ̀ wa. Kí lorúkọ ìlẹ̀kẹ̀ yìí? Àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ní òní rí lẹ̀kẹ̀ ni òní dá lẹ̀kẹ̀ mọ̀. Kí lorúkọ ìlẹ̀kẹ̀ tí mo mú lọ́wọ́ yìí? Ẹni bó ti rí. Kí lorúkọ ìlẹ̀kẹ̀ yìí? Ẹ wò dáadáa o, ẹ wò dáadáa. Kí lorúkọ ìlẹ̀kẹ̀ yìí? Ẹ máa táìpù ẹ̀, ẹ máa táìpù ẹ̀. Kí lorúkọ ìlẹ̀kẹ̀ tí a mú lọ́wọ́ yìí? Ìlẹ̀kẹ̀ yìí mo fẹ́ kí a sọ orúkọ rẹ̀. Ìlẹ̀kẹ̀ tí mo mú lọ́wọ́ yìí, kí lorúkọ rẹ̀? Bákan náà, àjọ̀dún ọdún 15 tá a bẹ̀rẹ̀ ìtàn Yorùbá pẹ̀lú ògo Ọlọ́run yóò wáyé nínú oṣù kejìlá. Àti ń kó ìgbìmọ̀ jọ lórí WhatsApp group, àti ń kó ìgbìmọ̀ àwọn tó jẹ́ pé àwọn náà lálátìlẹ́yìn wa àtònígbọ̀wọ́ àtolólùfẹ́ lọ́jọ́ tó ti pẹ́, àti ń kó ìgbìmọ̀ jọ pẹ̀lú ògo Ọlọ́run tá a bẹ̀rẹ̀ ìjíròrò ní orí rẹ̀. Gbogbo bá ṣe ṣe àti ìlànà tí a tẹ̀lé gbogbo ẹ̀ náà ni a kéde lákéde rẹ̀ fún wa ní àìpẹ́ pẹ̀lú ìyọ̀ǹda Ọlọ́run, pẹ̀lú ìyọ̀ǹda Ọlọ́run. Mo rò ṣé mo lè rí kíní jíngùn o, mo tiẹ̀ ti gbàgbé gan. Tí n bá lè rí kíní jíngùn ká tiẹ̀ play díẹ̀ àti ṣe wọ́n ti send ẹ̀. Àwọn kan ń fẹ́ wà, wọ́n ti pàápàá wọ́n ti sáré bá wa ṣe jíngùn ní àná. Tá a bá lè rí jíngùn yẹn ká sáré play rẹ̀ fún wa ká gbọ́ wò. Tá a bá lè rí jíngùn yẹn ká play rẹ̀ fún wa ká gbọ́ díẹ̀ ńbẹ̀ wò. Fún kíní tí a fẹ́ ṣe ní tá a fẹ́ ṣe ohun, tá a bá lè rí jíngùn náà, mò ń bọ̀. Ó dà pé sóun náà kọ́ lélẹ̀ tó bá lè tètè wọlé. Tá a bá lè rí play.
Ìtàn Yorùbá ẹ gbọ́dọ̀ kú o.
Bọ́jọ́ bá yọ akànrí, bóòrùn bá yọ akàtàrí gbọ̀ngbọ̀n. Ìtàn Yorùbá lóṣùpá àlàróró. Ó ń tàn kálé kákó. Kárí ilẹ̀ gbogbo Yorùbá àti lágbàáyé. Gbogbo ayé ní sápẹ́ wọlé ìlí. Ìràwọ̀ ọ̀sán kọjá tẹ́nìkan lè dáwò. Gbogbo ayé ló yẹ kó rọrùn àrà mẹ́rìírí. Ó ti wá dàjọ́ ṣe, ó dàjọ́ rò, ó dàjọ́ gbé gẹ̀gẹ̀ bí ọmọ tuntun. Ọdún 15 ìtàn Yorùbá, àṣà lukoro, àwòdì lukoro, ọ̀pẹ̀ bẹ́ẹ̀ wọ́n gbìyànjú láti fi pẹ́tẹ́ ẹsẹ̀ rẹ̀ bò tán mọ́lẹ̀. Àdúpẹ́ o, ìtàn Yorùbá pé ọdún 15 gbáko. Bí wọ́n ṣe ń paná ìtàn wa tó, aṣẹ̀dá lọ́pẹ́ yẹ tó gbé ààrẹ Lájí Àbáàsì dìde láti wá tanná ìtàn Yorùbá kárí ayé. Tọmọdé tàgbà ló ń gbọ́ ìtàn tí wọ́n sì ń sọ ìtàn. Àsìkò wa tó láti fìdùnnú wa hàn sí àṣẹ̀dá tó gbé oníbodè ilẹ̀ Yorùbá dìde lásìkò tójú ogun ìtàn le. Ètò ńlá lètò ọdún 15 yìí tó ń fẹ́ àtìlẹ́yìn gbogbo wa. Gbogbo ọmọ Yorùbá kóòtù òjíire lápapọ̀.
Ẹ má bínú, ẹ má bínú.
Ìtàn Yorùbá
Pati lásìkò tójú ogun ìtàn le. Ètò ńlá lètò ọdún 15 yìí tó ń fẹ́ àtìlẹ́yìn gbogbo wa. Gbogbo ọmọ Yorùbá kóòtù òjíire lápapọ̀ là ń pè láti kópa tiwa náà nínú ètò tá a fẹ́ fi yé wọn pé Yorùbá ló nìtàn. Ẹ̀yin náà ṣàgbọ́ nípa ète àwọn ọ̀tá tí wọ́n fẹ́ yí tàn wa padà. Fúlàní fẹ́ fìtàn torí kò di mọ̀ ìyá ọ̀ṣọ́jọ̀ṣọ́ lọ. Wọ́n fẹ́ gbalé gbagbó gba ọ̀dàn gbalẹ̀ Yorùbá. Ìgbò fẹ́ gbalẹ̀ Ifẹ̀ tó jẹ́ orírun àtẹ̀kó tó jẹ́ àmú wa pẹ̀lú yán mìíràn ìtàn tí ò lẹ́sẹ̀ ńlẹ̀. Ọ̀rọ̀ ńlá ni Ìdòwú ń pìtàn póun làkọ́bí. Bí ogun ìtàn má bàa kó wa. Lóníbodè ṣe ń pè wá láti jọ ṣe àjọ̀dún ọdún 15 ìtàn Yorùbá. Àti wá ṣe onígbọ̀wọ́ àtàgbàtẹrù. Ẹ pè ààrẹ Lájí Abbas oníbodè ilẹ̀ Yorùbá sórí +2348023687432, +2348023687432. Ogun ìtàn ò ní kó wa. Gbogbo ọmọ Yorùbá nílé lóko lẹ́yìn odi káàkiri àgbáyé. Ẹ jẹ́ àjọ kún oníbodè ilẹ̀ Yorùbá lọ́wọ́. Ká tó jọ gbé tàn Yorùbá lárugẹ. Kó dúró sókè téńté. Ìtàn Yorùbá ò ní bàjẹ́. Ó dọ̀wọ́ gbogbo wa o.
So bó ṣe rí nù, bó ṣe rí nù, ètò tí ń bẹ̀rẹ̀. Mo dúpẹ́ lọ́wọ́ àwọn tó jẹ́ olólùfẹ́ àti àwọn tí wọ́n ti ń ṣe àtìlẹ́yìn fún alọ́jọ́ tó ti pẹ́, tí wọ́n ti bẹ̀rẹ̀ gẹ́gẹ́ bí ìṣe wọn, torí pé nìkan ò lè dá ṣe gẹ́gẹ́ bí oníbodè eléyìí ọ̀jọ̀gbọ́n o, àmọ́ ọ̀pá àtàn ni, ọ̀pá àṣẹ ìtàn ní ń bẹ lọ́wọ́ mi. A fi dáàbò bo ilẹ̀ Yorùbá ni pẹ̀lú àṣẹ Ọlọ́run, pẹ̀lú àṣẹ Ọlọ́run. Ìtàn Yorùbá, ìtàn wo ní parẹ́. Àjèjì òsì ní wá bá wa sọ ìtàn wa, àwa náà lá sọ ìtàn wa pẹ̀lú ògo Ọlọ́run. Torí náà gbogbo àwọn tá a jó lólùfẹ́ nígbà bá yá, ẹ mọ bá a ṣe máa ń ṣe, à á pariwo ẹ̀ síta, ọ̀lù àti gbogbo ìlànà tí a fẹ́ lò pẹ̀lú ògo Ọlọ́run tó pé yóò fi yẹ wá. Ìtàn gbọ́dọ̀ parẹ́ o, àti ẹ̀dúpẹ́ tọmọdé tàgbà ni wọ́n ń gbọ́ tẹ̀ tí wọ́n sì ń sọ ìtàn ní òní. Àdúpẹ́ o. Ọdún 15 ní ta ti bẹ̀rẹ̀ ìtàn Yorùbá lórí agbágbé Facebook, ọdún 15 ní. Àdúpẹ́ lágbà tá a ti ń bẹ̀rẹ̀ náà, oríṣiríṣi ni ojú ti rí, ṣùgbọ́n àdúpẹ́ pé àtakúsọ́nà, àtakúsọ́nà. Orúkọ mi ìgbà kan yípadà o. Ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn, Olóyè Laji Abbas sọ pé títí ìgbà tá a tún pàdé, sáì gbàgbé ìtàn Ọ̀yọ́ Empire ó ń tẹ̀síwájú. Apá lọ́nà ogun ńlá bọ̀ sí. Èmi àmọ́ wípé ejò kan ò ní rọ́ọ̀lù rè pé láyé Èkó dúró yíre o.
Ààrẹ òǹpìtàn ilẹ̀ Ìbàdàn, Olóyè Láàjì Abbas, Ọlọ́run ló rán ẹ, asọ̀tàn gbayì, asọ̀tàn gboyè o. Iṣẹ́ tó o ṣe títí tó o fi dolóyè nílẹ̀ Yorùbá, ọba Olúbàdàn ló fún ẹ lóyè yìí, èyí tó tọ́ sí ẹ. Ààrẹ òǹpìtàn àkọ́kọ́ nílẹ̀ Yorùbá,